Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ìjọba President Tinubu for 2 years, à ń gbọ́ pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, of which ẹ̀yin fúnra yín máa ń sọ fún wa pé, ah, Tinubu ń ṣiṣẹ́. Ṣùgbọ́n láàrin 2 years yìí, àti ìrí kankan nísìnyẹn ẹnu wá sẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ 3 yìí sí pé wọ́n commission lẹ́yìn wọ́n commission, àti ìrí kan tó ń commission. Ó sì ń kọ́ àwọn ènìyàn ní lóminú wípé bàbá yìí, bó ṣe ń ṣiṣẹ́ tó, àwọn policy yìí kò tí ì bẹ̀rẹ̀ sí yield. Ebi dẹ̀ ń pa àwọn ènìyàn. Dangote wá wípé inú àwọn èèyàn máa dùn sí, wọ́n máa ké congratulations in due time. Bàbá, ṣé tòótọ́ bí Dangote ò bá ní policy tó wà formidable tó gbé kalẹ̀, ṣáwọn ọmọ Nàìjíríà lè dòwò pọ̀ pẹ̀lú ẹ̀ àti ìrí formidable policy tí Tinubu gbé kalẹ̀?
Ọ̀rọ̀ Dangote tó ń sọ̀rọ̀ ẹ̀, Dangote ò kì í ṣe èèyàn tó gbádùn.
Celestial Half Hour.
Fi white mọ kọrùn, everybody á máa lọ, but ọ̀dọ́ wa ń bí àgbélárugẹ. Ọlọ́run ló yọ wá lélẹ̀ ìtọ́ lọ yìí o.
Bàbá.
800 and something plus ní hòtẹ́ẹ̀lì wọn gba náà.
Ha, bàbá, ẹ sọ ń pẹ́ nígbà kan gbà tá a fi yìí.
Yẹ mo dẹ̀ ní Kó ṣọ́ra gan ní Mẹ́kà tọdún yìí.
Ẹ sọ bẹ́ẹ̀ tẹ́ni kó ṣọ́ra gan.
Kó ṣọ́ra dáadáa torí ẹ̀kan lọ́dún nínú lifetime èèyàn ni. Torí gbogbo owó tó ń jí tó ń lọ, tó ń jí tó ń lọ, tó ń jí tó ń lọ sórí mosque tí Saudi yẹn, nǹkan kan wà ń bẹ̀ ní 1970, 1980, 1990, then 1971.
Ẹ sọ bẹ́ẹ̀.
Sórí olówó àràbó kan lè wá tí ò láya, tí ò lọ́mọ, Ọlọ́run dẹ̀ ṣòwò fún, á dẹ̀ béèrè lọ́wọ́ bí tó ti ń ta àgbò. Wọ́n á dẹ̀ sọ iye àgbò yẹn fún, ó lè jẹ́ iye ram tó jẹ́ níbẹ̀, á dẹ̀ ra gbogbo 50. So wọ́n wá béèrè pé kí ló orúkọ àbísọ ẹ̀? A ní Mukadam Jelili. So Mukadam Jelili náà máa fi pa ẹran 50 yẹn. So tó máa ti wá pa ẹran 50 yẹn, tó fi pé kò mẹ́yọ kankan bẹ̀, so wọ́n wá lọ ṣe mass burial. Ìyẹn làwọn tó lọ látọ̀ṣun, tó lọ látọ̀ Oǹdó, àwọn Oǹdó náà pàápàá ìkọjá àyè pé Oǹdó lọ sí Mẹ́kà mánìkẹ́ ẹ̀bọ́n Oǹdó kú tí wọ́n gbọ́. Oǹdó ti ní òrìṣà tí mo tó ń bọ, ìyẹn náà pè ní Ògún. Kò sógun tó sí, kò sí Oǹdó tí ò lè jajá kú ẹ̀, torí ọdẹ òun náà fi ń ṣe ọdún tiwọn. Then Ọ̀ṣun Òṣogbo, ìyẹn wà ń bẹ̀. Then àwọn tó ń ṣe Yemọja, wọ́n ti ní nǹkan tó fi ṣe nǹkan wọn káwọn òyìnbó tó dé. Tó bá di August yìí sìn, wàá rí Sunny Adé bó ṣe nílà, ìlà ojú ẹ̀ ti ń parẹ́ ti pẹ̀tọ́ eléyìí tó dàgbà yìí, ìlà yẹn ti tún jẹyọ padà. Even tó bá wọ Ọbásanjọ́, ó lè mọ̀ bóyá ọkọlà nígbà tó kọjọ́ ìní sójà, gbogbo ẹ̀ ló ti parẹ́, but tí tó ti ń darúgbó, tí iyẹ̀pẹ̀ ti lọ síbi tí iyẹ̀pẹ̀ wà yìí, ìlà àwọn yẹn ti tún padà. So Sunny Adé máa lọ sọ́ǹdó, kí náà ṣe adé, wọ́n ṣe ọdún Ògún.
Celestial Half Hour.
Tó bá wù ẹ́ kó gbọ́, bá wù ẹ́ kó má gbọ́. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọ̀nyí, eléwèlé ní ìwọ kan tó sọ fún bàbá Professor Adéyẹmí. Professor Adéyẹmí is one of the greatest man in Celestial Church. Nobody is greater than him. And now and never, nobody can ever be greater than Ọdẹ́yẹmí. Ó ti rẹ̀ ń sìn, ó wà lọ́nà Abẹ́òkúta ń bẹ̀ yẹn.
About 90
He's about 93 years old or 94.
Yeah.
Nígbà tó lecture títí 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 tí Bible college, Bible college, Bible college, ó pàdé àwọn olùṣọ́ àgùntàn káàkiri, àwọn young young olùṣọ́ àgùntàn. Ah, nígbà tó ń rí bàbá, bàbá náà, lágbájá, mo gbọ́ wàásù ẹ̀gẹ̀, báwo ló ṣe ṣe báyìí? Ah, wọ́n ní, "Daddy, nǹkan tó kọ́ wa ní seminary, ìdàbá ní ká máa dúró lórí yẹn, àní ló ń jẹjẹ o." A máa.
Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àjíǹdára yóò máa jẹ́.
Thank you, sir. Timbalógun.
Ó ga jù. Adébíàárẹ̀ yín láti kà bí aago 9 láti débí.
Thank you, sir.
Aago 5:30 ó lé díẹ̀ la ṣẹ̀ṣẹ̀ rí yín bá sọ̀rọ̀.
Thank you, sir.
Ah, bàbá, ìgbà wo lẹ́ ń sinmi? Bàbá, ẹ máa sinmi, torí lẹ́nìí sí ibi tí ẹ ti fẹ́ rò pé ẹ fẹ́ dá wa lóhùn lára 5 o'clock lẹ́ẹ̀kan lálàgbà kan tún ti dé láti Amẹ́ríkà, ó tún park mọ́tò, ó ẹ tún lọ sọ́nà fún wọn lókè. Ah, ó yà mí lẹ́nu. Bàbá, ẹ máa sinmi. Ìgbà wo lẹ́ ń sinmi, bàbá?
John, John 9:4, 5, 6, 7 says, ó ní ẹ jẹ́ kí n ṣiṣẹ́ nítorí òòrùn máa wà.
Nígbà tí ẹnìkan
Night will soon fall. Why nobody will be able to have power to work again.
Can work.
Then when you look at the book of John 16 from verse 21 to 26, ó ní time kan ń bọ̀ tí arúgbó máa dé, táwọn ọmọ wa máa gbé wa lọ àwọn ibi tá àti ẹ̀rú náà ti lọ. Àwọn ọmọ lè fẹ́ ṣeré lọ sí Ìyànà Pájà, a dẹ̀ fẹ́ lọ kí ọ̀rẹ́ wa lákó wọn jọ, wọn kọ́ gbé wa lọ sí Ìyànà Pájà náà kọ́ tó ṣe wá gbé wa lọ sí àkó wọn jọ ta fẹ́ lọ. So a lè má rántí pé ọ̀rẹ́ ta fẹ́ lọ kí pàpà bó ti kú láti last week, àṣetò wa máa lọ sí wá ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ, ó ti alàgbà alágbájá ti kú. So those are the things. So I need to work very hard. So I don't need Valium at night. I just go to bed, I hit the bed and sleep off.
Ẹ ṣé, bàbá.
Thanks, sir.
Ẹ ṣeun. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé happy Eid Kabir, àbí ẹ torí pé àwọn ẹlẹ́sìn kejì wa ṣẹ̀ṣẹ̀ ṣe ọdún iléyà tán. Mo rí i pé ìgboro fẹ́ẹ́ dàrú, àwọn ènìyàn here and there, wọ́n kàn kẹran káàkiri ojú ọ̀nà. Ah, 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 bàbá, ṣẹ́ràn yín débi sá.
Ó lè dádúgbò ẹ̀ torí nǹkan tẹ̀mí sọ mi ò ń jẹ̀jẹ̀kújẹ, torí nǹkan tẹ̀mí sọ ni pé àwọn ọdún kan wà ní Nàìjíríà tó yẹ ká ti fagilé.
Ká fagilé.
Bẹ́ẹ̀ ni, àwọn ọdún kan ti bọ́dún lẹ̀ tẹ́lẹ̀. Ṣe rántí pé ọdún àjíǹde ò ní meaning, torí láti ìgbà tẹ́ ti ń ṣe olùṣọ́ àgùntàn lẹ́ ti ń ṣe àjíǹde, Good Friday, Bad Friday, Maundy Friday. But ẹ gbà ká mú kan náà ọmọ ìjọ yín ká fi ṣe example, ká kàn wọ́n mọ́gi nírú Friday yẹn, ká gbàṣọ mọ́ wọn. Ọ̀dọ́ tabára àwọn tó wá látàwórí, ẹ lè lò wọ́n, so ẹ fi wọ́n kọ́, so àwọn èèyàn wá fi wọ́n ṣe Jésù tí a fojú rí. Tẹ́mi ẹ̀ bá bọ́ bọ́ tó bá dẹ̀ ṣe, but ìjọba á kọ́ ọ́ lẹ̀ fún pé ìjọ yín náà ti ṣe àfihàn Àwórì tó kú sórí àgbélébùú, so tó fẹ́ dàbí Jésù.
Àwórì tó ṣe léṣe. Ọlọ́run.
Ìtọ̀dọ̀ ẹ̀yìn sì ó ti ní ìrùngbọ̀n, ó ti ní gbogbo ẹ̀, ó ti fẹ́ di Jésù tán. So nǹkan tẹ̀mí try láti sọ fún ẹni pé it's not difficult. Question tó béèrè yìí, ó yẹ ká ti fagilé àjíǹde, ó yẹ ká ti fagilé Christmas, ó yẹ ká ti fagilé Iléyá.
Iléyá. Ha.
Torí ó mọ̀dẹ̀ dání nígbà téèyàn jáde láti ilé tó lọ sí yídì, tó tún padà tó ní iléyá. Then kí ló dẹ̀ tún ṣẹlẹ̀? It's just very simple. Wọ́n sọ lọ́jọ́ yẹn pé ní Genesis 22 from verse 10, ó ní láti verse 4 ló ti bẹ̀rẹ̀. Ó ní Olúwa lòun fẹ́ test integrity Abrahamu. Ó ní, "Now take this your son, go and sacrifice your son for me." Then at the end of the day, he took the boy Isaac. Then when they got to the middle of the road, the boy asked him, he said, "Daddy, we've been going for ritual like this. Àpè nílé yá, àpè nílé ṣòkù, ilé dàrú, ilé lọ́bì kan." Ó ní, "But where is the animal for the sacrifice?" He didn't even mention ram. But the boy now, the man said, Moses, Abraham, He said, The Lord will surely provide the animal."
Abraham.
Then when he now laid the boy on the what? On the altar, just to dissect and cut the neck. Then the Lord said, "Abraham, now I know you love me. Now I know that you really love me. So what you need to do now, look at your right hand. There is an animal that will substitute the matter." So then they now find a ram. So after getting the ram, he said, "Replace the ram With the boy."
with the boy.
So and they finished. They appeased God, they thanked God, and they left the place. Mi ò wá mọ̀ bó ṣe máa di wàhálà lórílẹ̀ àgbáyé. Ẹni tí ò lówó, ó lọ ra àwìn. Ẹni tó lọ ra àwìn kò tún jẹ dáadáa. Nísìnyí wọ́n tún fi màálùú kún. Ẹ jọ̀ọ́, kí la là ń ṣe? Tá à ń ṣọdún láàrin ọdún. Dẹ́ nínú tí kì í ṣe àwọn nìkan nírú ẹ̀ ṣẹlẹ̀ sí o. Ó ṣẹlẹ̀ sí Kìrìsìtẹ́nì o. Kò yẹ ká máa ṣàjíǹde mọ́. Jésù ti jíǹde, ó ṣe kí ni? Ó ti lọ. Dẹ́nu ẹni tí ò ṣe bá dé tiẹ̀ tó lòun mark Tó mark birthday Jesus Christ.
Birthday Jésù.
Ṣé Jésù wá láti Ṣàgámù? Ṣé Jésù wá látọ̀rẹ̀?
Ṣé Jésù wá láti Òkìtìpa? Then ṣé kí ni kí lálá ṣe ìrántí ń bẹ̀? Ó ní ẹ fi ọkàn yín fún mi. Ó ní ẹ fa ọkàn yín ya, kì í ṣe aṣọ. Ẹ gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́, ẹ gba ọjọ́ bíbí ẹ̀ gbọ́. Ẹ ẹ̀dẹ̀ tó bá rántí bá dé tí tẹ bá wo àwọn tó ń ṣe Christmas yẹn, ọwọ́ wọn, ọwọ́ kan gùn jù kan lọ, tí wọ́n fi ń rọ̀ láti January to December ní mòlù ẹ̀. Wọn ò gbádùn o. Wọ́n á ti rọ̀ táyà. Àwọn ló máa jẹ́ the last person, the last man standing nínú mòlù ẹ̀. Ni wọ́n ṣẹ̀wá tó ní à ń ṣe Christmas. And nígbà tí ọjọ́ tọ́lọ́pàá tó mú tó ń kọ statement lọ́wọ́ ló wá rántí pé, ah, èní mà lọ́jọ́ tó ń bí òun. Ìgbà yẹn ló fọ́ glass ọlọ́pàá tó wà láti mọ́lé. Ó ṣètò wá dúró, ó wá ní èní ní Christmas. Ẹ jọ̀ọ́ sá, kí la fẹ́ rí dìmú ní gbogbo nǹkan táwọn òyìnbó kó fún wa yìí? Tó bá bí mí sí, kí ni ìtumọ̀ Marcus? Mi ò mọ̀.
Ẹ mọ̀ túmọ̀ Marcus?
Mi ò mọ̀. Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi sí pé kí ni ìtumọ̀ Johnson, mi ò mọ̀. Mi ò mọ̀. Tó bá pè mí kí ni ìtumọ̀ Abdulkareem, kí ni ìtumọ̀ ẹ̀, mi ò mọ̀. Tó bá dẹ̀ tún pè mí, tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn síta, kí ni ìtumọ̀ Sílífà, àmọ́. Then tó bá dẹ̀ tún pé ẹ̀, tó bá tún ní kí ni ìtumọ̀ Tajudeen, kò yéèyàn. A lè pè ní tajútajú, bí akíní tó tàyàn lójú tí ò fọ́ ní Tajudeen, ìgbà tó tàyàn lójú tó fi hàn lẹ̀ ní dín. Ṣé rí, àwọn Lárúbáwá ti dàárín wa rú. We have a good setting, and when they came, the purification was too much. Wọ́n bà wá jẹ́ jù. Nígbà tá à ń sin tá à ń ṣe ọdún Ṣàngó, gbogbo èèyàn tó níṣòro ló máa lọ ọbẹ̀. Ẹni tó ń jí ọ̀bẹ, ẹni tó ń ṣe gbogbo ẹ̀, ah, ọdún Ṣàngó náà ṣe o, wọ́n ti mọ̀, wọ́n máa máa ké dání. Iná á máa jáde lẹ́nu wọn, wọ́n á máa ṣe gbogbo ẹ̀. Àwọn òyìnbó bẹ́lẹ̀ yìí lẹ̀, wọ́n bá níbi àwọn mùsùlùmí yìí náà, wọ́n bẹ́lẹ̀ yìí lẹ̀. Lẹ́yìngbà tó bá tún bọ̀ Ọ̀ṣun Òṣogbo, bẹ́ẹ̀ náà náà ṣe ní Mẹ́kà yẹn, wọ́n á fi white wọn kọ́rùn, everybody á máa lọ. But ọ̀dọ́ wa ń bí àgbélárugẹ, Ọlọ́run ló yọ wá lélẹ̀ ìtọ́ lọ yìí o.
Bàbá.
800 and something plus ní hòtẹ́ẹ̀lì wọn gba náà.
Ha, bàbá, ẹ sọ ń pa ẹ nígbà kan gbà tá a fi yín.
Yẹ mo dẹ̀ ní kó ṣọ́ra gan ní Mẹ́kà tọdún yìí.
Ẹ sọ bẹ́ẹ̀ tẹ́ni kó ṣọ́ra gan.
Wọ́n ṣọ́ra dáadáa torí ẹ̀kan lọ́dún nínú lifetime èèyàn ni. Torí gbogbo owó tó ń jí tó ń lọ, tó ń jí tó ń lọ, tó ń jí tó ń lọ sórí mosque tí Saudi yẹn, ìkankan wà ń bẹ̀ ní 1970, 1980, 1990, then 1971.
Ẹ sọ bẹ́ẹ̀.
Sórí olówó àràbó kan lè wá tí ò láya, tí ò lọ́mọ, Ọlọ́run dẹ̀ ṣòwò fún, á dẹ̀ béèrè lọ́wọ́ ibi tó ti ń ta àgbò, wọ́n á dẹ̀ sọ iye àgbò yẹn fún, ó lè jẹ́ iye ram tó jẹ́ níbẹ̀, á dẹ̀ ra gbogbo 50. So wọ́n wá béèrè pé kí ló orúkọ àbísọ ẹ̀? A ní Mukadam Jelili, so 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 Mukadam Jelili náà máa fi pa ẹran 50 yẹn. So tó máa ti wá pa ẹran 50 yẹn, tó fi pé kò mẹ́yọ kankan bẹ̀, so wọ́n wá lọ ṣe mass burial. Ìyẹn làwọn tó lọ látọ̀ṣun, tó lọ látọ̀ Oǹdó, àwọn Oǹdó náà pàápàá ìkọjá àyè pé Oǹdó lọ sí Mẹ́kà mánìkẹ́ ẹ bó Oǹdó kú tí wọ́n gbọ́ Oǹdó ti ní òrìṣà tí mo tó ń bọ, ìyẹn náà pè ní Ògún. Kò sógun tó sí, kò sí Oǹdó tí ò lè jajá kú ẹ, torí ọdún náà fi ń ṣe ọdún tiwọn. Then Ọ̀ṣun Òṣogbo, ìyẹn wà ń bẹ̀. Then àwọn tó ń ṣe Yemọja, wọ́n ti ní nǹkan tó fi ṣe nǹkan wọn káwọn òyìnbó tó dé. Tó bá di August yìí ń sìn, wàá rí Sunny Adé bó ṣe nílà, ìlà ojú ẹ̀ ti ń parí pẹ̀lú eléyìí tó dàgbà yìí, ìlà yẹn ti tún jẹyọ padà. Even tó bá wọ Ọbásanjọ́, ó lè mọ̀ bóyá ọkọlà nígbà tó ètò kọjọ́ ìní sójà, gbogbo ẹ̀ ló ti parẹ́. But tí tó ti ń darúgbó, tí iyẹ̀pẹ̀ ti lọ síbi tí iyẹ̀pẹ̀ wà yìí, ìlà àwọn yẹn ti tún padà. So Sunny Adé máa lọ sọ́ǹdó, kí náà ṣe adé wọn ṣe ọdún Ògún. So àwọn ọdún wọ̀nyẹn ti wà. Then tó bá dẹ̀ tó wá wò ó, mo rántí ọjọ́ kan tí ọmọ kan ó súnmọ́ ọ̀gá ẹ̀ dáadáa, ọ̀gá ẹ̀ like ẹ̀, ṣùgbọ́n ọ̀gá wa fẹ́ travel. Nígbà tó ọ̀gá fẹ́ travel, wá dàrú mọ́ wọn lójú. Gbà tọ́gá ti sọ iye tí góòlù yẹn jẹ́, ó wá jí góòlù ọ̀gá ẹ̀. Ṣùgbọ́n tó jí góòlù ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ wá ní sùúrù. Ní ọjọ́ tó ń bọ Ṣàngó, ó wá lọ bá àwọn oníṣàngó yìí pé nǹkan kan dùn lẹ́dùn ọkàn o. Ó wá mú obì, wọ́n gbàdúrà wọn fún oníṣàngó yìí pé òun fẹ́ mọ góòlù tó ń jí látọdún kẹta yẹn, Nínú àwọn ọmọ ọ̀dọ̀ òun fẹ́ mẹni tí ó jí góòlù yẹn. So wọ́n ṣàṣọdún Ṣàngó, wọ́n dẹ̀ lọ. Ṣùgbọ́n tó máa di ọ̀sẹ̀ kejì tí wọ́n sọdún Ṣàngó tán, òjò rọ̀. Bí a níbi tí wọ́n ṣe sùn sínú ilé ní upstairs, Ṣàngó dẹ̀ lọ síbẹ̀, ó lọ gbé obìnrin yẹn, gbé ẹni tó jí góòlù. Ó dẹ̀ lọ mú góòlù yẹn jáde níbi tó tọ́jú ẹ̀ sí, ìyẹn Ṣàngó. Ó dẹ̀ la obìnrin yẹn sí méjì, ó dẹ̀ gbé kó dẹ̀ fi góòlù yẹn sí lọ́wọ́. Ṣé rí pé àwọn òrìṣà gidi tó yẹ kéèyàn lè máa sìn nìyẹn? Ṣùgbọ́n tó ń bá lọ, tó ń dé pẹ̀lú Koran yìí ń sìn, àwọn Koran yìí náà máa fi kówó jẹ l'Àbújá. Òun làwọn Abba Kyari lò ń time tiwọn, òun ni fún tó wà lò, òun làwọn Abacha lò, òun náà fi lò láti yí constitution gbogbo Nàìjíríà. Then èrò ọkàn wọn sì náà ni pé ká lè islamize Nàìjíríà bíi ti Turkey.
Islamize Nigeria.
Gbogbo kíní wọ̀nyí ò lè work torí olúkúlùkù ló lágbára ìbílẹ̀ tiẹ̀. Then ìgbà tó ń kí mi just now ń sìn, ó ní ládùúgbò yìí wọ́n fẹ́ràn káàkiri, ṣé èèyàn ò sọnù ṣá? Torí ẹran wọ̀nyẹn ò ní mínì. Ọkàn wa ni Olúwa ń gbé. Ìkan tó ń fi dáa ju Christian lọ nínú ẹ̀, ó wà ń bẹ̀ o, torí Christian máa ń fa adìyẹ ṣe Christmas, adìyẹ lẹ́sẹ̀ méjì. So kò sẹ́ni tí ìyà jẹ nínú Muslim títí bó tiẹ̀ jẹ́ ó máa jẹ gbèsè apá àgbò. But àwa Christian tó ṣàjíǹde irọ́ pẹ̀lú pẹ́pẹ́yẹ, pẹ̀lú adìyẹ, pẹ̀lú aláǹgbá, pẹ̀lú aáyán, à ń ṣàwókù èkó ojú yọ bọ́kàn, àfi sí àfi kó Easter yẹn kúrò ńlẹ̀, àfi kó Christmas kúrò ńlẹ̀. But ká pàtẹ́wọ́ fáwọn Muslim díẹ̀ ní tiwọn, torí pé ó sì yé wọn díẹ̀, but nǹkan tí yóò yé wọn náà ni wọ́n ń ṣe, torí wọ́n ṣọdún nínú ọdún, wọn ò lè change calendar. Wọ́n dẹ̀ lọ́dún míì ti wá dẹ̀, wọ́n dẹ̀ ní tí wọ́n bá ti róòrùn la máa wá ṣe. Tá a bá lójó bẹ̀rẹ̀ tójò tí wọ́n ráyè róòrùn, ó mi pé kò ní sọ́dún. So àwọn kan tó rọ̀ mọ́ kíní wọ̀nyí, ó mọ̀ dẹ̀ dání díẹ̀, ó mú ọ̀dẹ̀ dání ní Áfíríkà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá dé Amẹ́ríkà, kò sí public holiday lẹ́nìí. Tó bá dé London, kò sí public holiday lẹ́nìí, because they are minority. Wọ́n gbà pé wọ́n wá ṣiṣẹ́ ni, wọ́n lè ṣọdún wọn nulẹ̀ wọn. Kò yẹ kó jẹ́ ọ̀rọ̀ holiday mọ́. Ó yẹ kí wọ́n ti fagilé Christmas holiday, Easter holiday, then Muslim holiday. Ẹni tó bá fẹ́ dúró sílé lè dúró sílé. Tó o bá dẹ̀ wá bí iṣẹ́, wọn ní sanwó fún. So àsìkò ọ̀dẹ̀ yìí ti tó. Our mumu don do. Ó yẹ kó
Our mumu don do. Wow.
Thank you, sir.
Baba, thank you for this brilliant expositions. Lẹ́nu ọjọ́ 2 yìí sà, a rí wípé according to bí ẹ ṣe sọ nígbà kan wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn embodiment wọ̀nyí ló máa deflect back to APC. Lẹ́nu ọjọ́ 3 yìí, ẹ tẹ́ ẹ fẹ́nu kan Bákàrè nígbà kan, nígbà tá a visit yín bí mo listen sí interview yín kan tí ẹ ń sọ pa ẹ̀ pé Bákàrè mo máa padà wálé, pé àpò ẹ̀ dàbẹ́ ni pé ó ti ń gbẹ, so pé ó máa padà wálé.
Ó ti ń
Lẹ́nu ọjọ́ 2 yìí, a rí ní Bourdillon sà. Ẹ sà, ó jọ mí lójú, àwọn Adeleke, Akwa Ibom governor, àwọn yẹn náà wọ́n ti ń wá ojú APC mọ́ra díẹ̀díẹ̀. Bàbá, kí ló ń ṣẹlẹ̀ yìí kẹ́ ẹ?
Thank you very much. Ìwọ ni màmá ní káwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ kọ́ máa bá mi ṣọ́ ẹ lójú méjèèjì, torí tí mi ò bá ti rí ẹ̀rù máa ń bà má tètè ń pè ẹ́, torí o máa ń wà temperamental jù lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè. O ò dẹ̀ sí ní party, o ò gbápò tí o gbé báàgì.
Mi gbé kankan.
Ọ̀dọ̀rọ̀ ẹ̀ ò dẹ̀ gbé kàkàkí.
Kò sáfẹ́ kó dáa fún mẹ̀kúnnù.
Jìtá nìkan ló máa ta ń ṣọ́ṣọ́ rí nǹkan tẹ̀mí sọ. It's just very simple. Èmi mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé kò cool temper. Cool what? Cool temper.
Temper.
Okun òkè ń wó ruru káwàá ruru. Ẹ Tinubu òṣòkè nìkan níbi òṣèlú kan níbi òṣèlú ní à ṣé bó padà wá lẹ́sìn láti last week tó ń commission kan tó ti ṣẹlẹ̀ káàkiri, tó ń commission, tó ń commission, tó ń commission, yeah. Then ọdún 2 ò tó láti nìkan tó ti bàjẹ́ láti 104 years. Ẹ wá ní kẹ́nìkan wá kó do 2 weeks, ó dẹ̀ fi tún gbogbo ẹ̀ ṣe gbára. Nígbà tí ó ń ṣe òjò, ìfún tójò bá rọ̀ pàápàá, òjò kí ń káàkiri gbogbo Nàìjíríà the same day. Tójò bá ti káàkiri gbogbo Nàìjíríà the same day, ó mi pé ìkún omi tinú àdé. So bó ṣe rí nìyẹn. So gẹ́gẹ́ bí question tó béèrè sir, is very very good. Nǹkan tó ti dá ò lórúkọ méjì.
Anything that is good is good. Then when you look at Proverbs 16:1 to 5, ó ní gbogbo ènìyàn ní ló mú lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ni níwájú Olúwa. Ó ní kò sí bá ṣe lè fọwọ́ so ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Then nígbà tó kọ́ sọ nínú ìwé Isaiah 3, Isaiah 4, then Lamentation 3, Lamentation 4 and Lamentation 5, ó sọ fún wa wípé ó lẹ́nu kìnìún lówó wà, omi tó yẹ ká máa mu lọ́fẹ̀ẹ́, ó ní wọ́n ti ń tà fún wa fówó. Ha, ó ní then ká ṣọ́ra. Then ó tún sọ fún wa pé òun ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára wa. Nígbà tí ó dárúkọ ẹ, ó ní ní chọ́ọ̀chì ìwọ ló dálẹ̀, ó ní ní chọ́ọ̀chì Bákàrè pé Bákàrè sọ̀rọ̀ very bad about Tinubu, this and that. Mo ní no, ó ní ó fẹ́ recognition. Ó dàbí ẹ Ondo àbí Ọ̀yọ́ tí wọ́n rí ní London tó lọ sí party tó ní, "Ah, you don't know me? Don't you look at my face? I am a bona fide son of Ondo town. Look at my line, number 11." Ọba àti ẹ̀wẹ́ kò kọ 24 sójú, ìwọ ló mọ nǹkan tó wá débẹ̀. Wọ́n bá lé ẹ jáde, mo lé ẹ jáde nìyẹn. Ondo kọ́ ló ń ṣe party. Then o dẹ̀ tó wá sọ ń sìn orí làmí ni, I'm from Ìbàdàn. Bóyá ṣé orí àwọn kan téèyàn claim wọ̀nyí kò wọ́ tiẹ̀. Ó dàbí ẹni tí yóò sanwó mọ́tò tó ní wọ́n tì ń sẹ́yìn, ó ní, "Do you know my age?" Kì í ṣe èjì ẹ, owó ló fi ra mọ́tò tó gbé sọ́nà, sanwó fún kó kúrò ń bẹ́ẹ̀. So gbogbo àwọn tó ń pariwo El-Rufai, Àtíkù, gbogbo wọn, they want to belong.
They want to belong.
Even Wike, wọ́n jẹ lọ sí Wike jù. Wike ló dẹ̀gbọ́n jùjù láàrin wọn. Yẹn ni mo fi ń gbàdúrà fún lọ́jọ́ yẹn pé kó jọ, torí the month of October and November, ó delicate díẹ̀ fún Wike. Bóyá ó máa gba leave ní time yẹn, kó gba leave, kó forí pamọ́ o. Ó delicate díẹ̀. Ṣó ti yẹ yín sìn?
Yes, sir.
Because wọ́n máa try nǹkan lára ẹ̀, nǹkan tó dẹ̀ fẹ́ try ẹ̀, ká gbàdúrà kólúwa kó jọ kó gbé borí ìṣòro tó ti lógun nílé, níta, at everywhere. Then ẹni tó dẹ̀ ń jà, ẹni tí Fubara náà, kó farabalẹ̀, torí ìjà tí Tinubu ń jà fún, ó máa padà síbẹ̀. But ká gbàdúrà. Everybody fún ní pressure ń ṣe by June 12, by June 12, by June 12. June 12 kọ́ náà lé Fubara, so kọ́ máa sọ anything mọ́ June 12. June 12 kan Fubara, Fubara kan June 12. So tó bá fẹ́ pardon ẹ̀, kan pardon ẹ̀. Ó dẹ̀ ti rí gbogbo ẹ̀, wọ́n ti ṣàlàyé fún un. Ó ní tọmọdé bá ń gégi nígbó, àgbà ló máa sọ ibi tó máa wó, ibi tó máa wó sí. So ìyẹn ò disturb salary ẹ̀, ìyẹn ò disturb ìrìn ẹ̀. So kàn dá padà sí ìjókòó ẹ̀, ó máa padà síbẹ̀.
So, bàbá
Olúwa ti fi hàn mí pé ó máa padà síbẹ̀.
Kì í ṣe political sabotage ní láti lè jèrè Fubara sí
No. Ó sì máa padà sí APC náà, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún, ó máa yé. Ó dàbí obìnrin tó ń jí gbé nígbọ́kọ̀dá, tó ní tó bá ti lọ sóko, táwọn tó jí gbé yẹn, wọ́n máa jíyàn gbé ní area Ondo, area Àṣìwélé, Òdìgbò. Tó bá rọ̀ ọmọ ọlọ́mọ kan tó fine, wọ́n lọ jí gbé lọ́nà church ní time yẹn bọ̀. Mi ò rò kán tó jíyàn gbé ń sí o. Wọ́n máa ń ṣe nílùú alàgbà Ayọ̀délé, wọ́n máa ń ṣe lóde ayé Òkìtìpupa, wọ́n máa jíyàn gbé.
Wọ́n ṣe ní erin jẹ.
Náà ẹ̀ kàn fẹ́ fẹ́ lójú mi, kàn ṣe lérí ayé náà.
Ẹ sà, wọ́n ṣe lérí jẹ.
So ìmílẹ̀ wọ́n ṣe wá tó.
Ìyá mi, ọmọ erin jẹ ni wọ́n jí gbé.
So ẹ mo mọ̀ pé o ti lẹ́ experience. So tó bá ti jí gbé bẹ́ẹ̀ yẹn, tó bá ti bá àwọn obìnrin yẹn wá, sọ pé ìkébé wọn fẹ̀, wọ́n á ti fi nǹkan nu ṣíà fún wọn, wọ́n á wá dà kébé yẹn dé.
Ẹ sà, wọ́n ẹ sà, sorry sir, sorry sir, àwọn tó jí gbé, ọmọ Ìgòdàn ni wọ́n.
So
Ẹ̀yin kẹrẹ Ìgòdàn lẹ́yìn náà, wọ́n lájẹ́ pé ẹ̀yin lẹ jí wọn gbé. Ẹ̀yin lẹ jí wọn gbé.
Mi ò ní sọ gbogbo ẹ̀ fún mi torí Òṣòro fọ̀rọ̀ lọ, o lè lọ decamp sọ́dọ̀ APC yìí sí, kó bẹ̀rẹ̀ sí sọ sọkúsọ sí mi.
Wonderful.
Sọmọdé mi try láti sọ fún ẹ nínú ìrìn àjò yẹn, gbogbo wa náà la fẹ́ nǹkan tó dáa. Bí bó ṣe lọ́ọ̀bẹ̀, nǹkan tó dáa ni. Tó bá fún mi nímọ̀ràn, màá kọ́lẹ̀. Nǹkan tó ń bà wọ́n lẹ́rù ni pé Tinubu ò ní godfather. Tinubu ò ṣe kí ni?
Kò ní godfather.
Kò sẹ́ni tẹ́ lè fẹjọ́ ẹ̀sùn, kò sẹ́ni tẹ́ lè rojọ́ ẹ̀ fún. And enough is enough of godfatherism. Woru kan woru boy tó wà ní tó wà ní Burkina Faso yẹn ń sìn.
Traoré.
Yes. He's operating every day.
Captain Traoré.
Bọ́lá ń ṣe Bọ̀lọ́ ó ti ọmọ àtúmọ̀dún yìí jẹ.
Ẹ sà.
Tó máa ṣẹlẹ̀.
Wọ́n tiẹ̀ ti launch the first aeroplane tó ń build ní country yẹn sìn.
Ó ti tán.
Ní àyájẹta, Burkina Faso has produced airplane.
That's right. They have uranium, they have everything that to do it.
Oh my God.
So that is the problem. So my brother, for them going to Bourdillon to greet Tinubu for job well done, and if there's other things, èmi ò kàn ráyè ní Ọlọ́run ò rán mi lọ́bẹ̀ tó pé mi ò ń ṣòṣèlú. Tó bá rí irú mi bẹ́ẹ̀ sí, wọ́n lè ní bí mo lọ tọrọ owó pé ó kù díẹ̀ káàtó fún mi. So mi ò lọ, mo wà ń bí, mo wojú Ọlọ́run. Mo ní mo wojú ẹ Ọlọ́run mi, mo wojú ẹ Ọlọ́run. Dẹ́rù dẹ̀ tún sọ fún pé Olúwa ló pè mí tó yàn mí wá, gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Time Tinubu máa wá, ó máa lọ, tó wọ́n máa lọ kà mí mọ́. Mo ríran fún òsọ mi di politician. So bí ó ti ṣe rí nìyẹn.
Bàbá, lẹ́nu ọjọ́ 7 yìí là ń gbọ́ pé there are some spirits around you that makes you to do what you are doing on to Wike.
Yes, sir.
Ó jọ ọ̀rọ̀ yìí jọ mí lójú gan pé ah, ah, ó dà pé àwọn deity kan wà somewhere tó ń bo Wike lójú, àbí tó ń ṣe kíni, tó ń gbìnàyà fún, tí ò jẹ́ kí nǹkan kan rán. Ah, bàbá, kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Wike is an apostle of truth.
Apostle of truth.
Ó ṣe ló rántí pé ní Mark 4 and 5, ó ní wèrè Gádàrà, nígbà tó rí Jésù, ó ló wólẹ̀ pé má pa mí, má lé mi dànù tán o, ṣùgbọ́n lé mi sínú ẹlẹ́dẹ̀. Ṣé ti yé yín sìn? Then nígbà tó tún yá ní John 8:1 to 10, wọ́n ní wọ́n mú yàn níbi tó ti ń ṣàgbèrè, wọ́n lọ report fún Jésù. Ọjọ́ iná máa respect Jésù. First time tó máa report respect Jésù nìyẹn. Jésù níbẹ̀ tẹ̀ ṣe respect mi, ó wà okay. Ẹni tẹ mú fàgbèrè yìí, ẹni tó bá sùn dà? Ẹ wọ́n ló ti lọ, ó ti sá lọ. Mọ́ Jésù ní ó sọ nínú ara ẹ̀ pé wọ́n wá ọ̀nà láti pa mí. Jésù wá bẹ̀rẹ̀ sí kọ yẹ̀pẹ̀. Lẹ́yìn tó kọ́ dáàrin kan, wá sọ fún wọn wípé ẹnikẹ́ni tí ò bá tí ì ṣerú ẹ̀ rí, kó ṣe kí ni? Kó sọ wọn obìnrin lókùúta pa. Nígbà tí Jésù ń padà bọ̀ lálẹ́, ó wá rí i pé ọmọ yìí, woman yẹn ṣe wà ń bẹ̀. Ló wá sọ pé, arábìnrin, èmi kọ́ ni mo dá ẹlẹ́jọ́, àwọn olùfisùn ẹ̀dá?
Àwọn olùfisùn ẹ̀dá.
Ó ní wọ́n ti lọ. Ó ní, then go, sin no So automatically, Wike has a lot of things to render to his country, and that's what he's doing.
more.
Nítorí pé tó bá wo Genesis 14 from verse 18 down, nígbà tó ń report fún Abrahamu pé àwọn jàǹdùkú ti lọ sílé Lot, wọ́n ti kó gbogbo ẹrù ẹ̀ lọ. Then náà unleash àwọn jàǹdùkú tóun náà ti train láti lọ gbẹrù yẹn padà fún Lot. So automatically they are needed all the time. And when you look at the discrepancy and the problem, nepotism has started between Esau and Jacob. It was resolved in the book of Genesis 33, verse 6 to 10. Ó ní ọwọ́ tó ti bọ́nú àpò, ó ní kí ló fẹ́ fi ṣe? Ó ní, don't give me money, I have enough. So automatically, kọ́lọ́run jọ, àwọn tó máa mú wa dé èbúté ayọ̀ yìí, kó ló wá ṣàwọn jọ, kó dẹ̀ lè tẹ̀ wá lọ́wọ́, kí eku ké bí eku, káláboyún lóyún, kó dẹ̀ bímọ láyọ̀, then ká má rogun gìrìgìrì lórílẹ̀‐èdè yìí mọ́. Tí time Wike ẹ, ti time àwọn, ti time Buhari àtàwọn ṣùgbẹ́ ẹ̀, ó lé díẹ̀. Àmọ́ bọ́kàn wá ṣe rí, ọkàn ẹ̀mí fẹ́ bọ́, àti time ẹ̀mí èfèlè, ẹ̀mí òfegè. So gbogbo time yẹn, ẹ̀mí fẹ́ bọ́. So automatically, we need to thank God for the peaceful atmospheric condition that we are enjoying under the tutelage, under the regime of Tinubu. God bless you, my brother.
Bàbá Dangote sọ̀rọ̀ kan lẹ́ ìjọba mẹ́ta sẹ́yìn.
Yes, sir.
Ó ní as time goes on, by the time tí President Tinubu bá máa parí àwọn policies ẹ̀wọ̀n yìí, ó lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa troop into the Aso Rock to say thank you, thank you, thank you to President Tinubu. Bẹ́ẹ̀ mo á wo àwọn nǹkan kan tí ó bẹ́yìn ọ̀rọ̀ yẹn yọ, ọ̀pọ̀lọpọ̀ comment ló wá látọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà. Now, èmi as a person, mo bèrè question kan wípé nígbà tí Dangote tó fẹ́ bẹ̀rẹ̀ cement, we were told pé ó ń bá ẹ̀gbọ́n ẹ̀ ṣiṣẹ́, ẹ̀gbọ́n ẹ̀ ló yá lówó tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Náà ńgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, àwọn policy kan tó fẹ́ ṣe, ó gbé jáde fún àwọn ènìyàn. Wọ́n rí i pé ah, ó fẹ́ ṣe fertilizer, àwọn èèyàn bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, ó work, ó ń ta fertilizer here and there.
I mean cement here and there. Nígbà tó tún yá, ó tún bẹ̀rẹ̀ fertilizer. Ó yá, ó bẹ̀rẹ̀ salt. Ó yá, ó bẹ̀rẹ̀ sugar. Nísìnyí, he's a successful man that has single-handedly built one of the largest refinery in Nigeria.
No, he borrowed money.
Anyhow. Ẹ sà.
Ara nǹkan tí mò ń sọ fún
Ó borrow. Ẹ sà, ẹ jẹ́ kí n parí question yìí.
Ó ní bó ṣe ń gbóyìnbó yìí kalẹ̀ bẹ́ẹ̀ gbẹ̀yàn gun kẹ̀kẹ́.
Bàbá, yes, ó lè ṣeéṣe, ṣùgbọ́n policy ni. Ó ní good policy ló ṣe lẹ́sẹ̀ lè yá lówó. Tí n bá dé ọ̀dọ̀ yẹn sígbà tí mo jáde university, tí mo come out with fly colour, inú yín dùn ún sìn ẹlẹ, ẹ rán mi lọ sílùú òyìnbó, ẹ rán mi lọ síbi, ẹ rán mi lọ sọ́hùn yẹn, nítorí pé inú yín dùn, mo ṣe dáadáa. Bẹ́ẹ̀ òun náà bá ní good policy, mi ò lérò pé owó àwọn tó kówó fún ní owó Nàìjíríà, wọn ò ní kó fún now. Ẹ sà ń gbà.
Ìwọ náà kówó Nàìjíríà fún o.
Ẹ, okay, sir.
Ó máa mú wa débi tí wọ́n ti fún o.
Ẹ̀hẹ́n, ok, ó wá possible kó jẹ́ pé wọ́n ṣe at the back door, kó má open sí yín, kó má open sí mi, ṣùgbọ́n kárí kà nínú ìwé according to how it has been stated. Now, ìjọba President Tinubu for 2 years, à ń gbọ́ pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, of which ẹ̀yin fúnra yín máa ń sọ fún wa pé, ah, Tinubu ń ṣiṣẹ́, ṣùgbọ́n láàrin 2 years yìí, àti ìrí kankan nísìnyẹn ẹnu wá sẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ 3 yìí sí pé wọ́n commission lẹ́yìn, wọ́n commission, àti ìrí kan tó ń commission. Ó sì ń kọ́ àwọn ènìyàn ní lóminú wípé bàbá yìí, bó ṣe ń ṣiṣẹ́ tó, àwọn policy yìí kò tí ì bẹ̀rẹ̀ sí yield. Ebi dẹ̀ ń pa àwọn ènìyàn. Dangote wá wípé inú àwọn èèyàn máa dùn sí, wọ́n máa ké congratulations in due time. Bàbá, ṣé tòótọ́ bí Dangote ò bá ní policy tó wà formidable tó gbé kalẹ̀, ṣáwọn ọmọ Nàìjíríà lè dòwò pọ̀ pẹ̀lú ẹ̀ àti ìrí formidable policy tí Tinubu gbé kalẹ̀?
Ọ̀rọ̀ Dangote tó ń sọ̀rọ̀ ẹ̀, Dangote ò kì í ṣe èèyàn tó gbádùn.
Kò kí ń ṣèyàn tó gbádùn.
Ẹ̀ sórí bí wọ́n ṣe ọ̀rọ̀ ẹ̀ kí ni bó ṣe ra kábú mọ́ tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ máa tó ní àwọn èèyàn kan ganu sí ọ̀rọ̀ tó sọ náà ló ganu tì í sí, but it's okay. Sórí nǹkan tẹ̀mí ń sọ, iye tó ń ta cement ní Kútọ́nù àti Ghana, ó yàtọ̀ sí iye tó ń ta cement l'Ékòó.
Yes, sir.
And you said this man is a universal man who loves everybody. Then lẹ́nu ọjọ́ 3 yìí, that's about 2 years ago, there was a crisis around the refinery where the Fulani killed the Yorubas just like chicken. Then we could remember the power tussle that happened when he wanted to start producing Indomie, when he was trying to contest with the Indian people who wanted to be doing the Indomie. If the man can even have the gut, nǹkan tó ń sọ ń sìn, ó ti lọ pàdé, mo sọ fún ẹ pé ó ti lọ pàdé Donald Trump lọ́dọ̀ àwọn Arab ní UAE. Dangote ti lọ́bẹ̀, ó ti dé. Then automatically, àmọ́ story tó ń sọ, àmọ́ kan tó ń bá wọn sọ lọ́hùn náà, ṣòtú kẹ́kọ̀ọ́ tí mo ń sọ.
Yes, sir.
Then mo dẹ̀ sọ̀rọ̀ kan ní ọ̀sẹ̀ yìí pé inú jìn.
Mo ń bọ̀ ń bẹ̀, sà.
Iná ẹ̀sà má bínú, má bọ̀ ń bẹ̀, jẹ́ kí èmi tètè bá ẹ mú débẹ̀.
Ń bọ̀ ńbẹ̀.
Inú jìn, àbí kò yẹ?
The heart of man is very dirty.
Man is Very dirty and deep.
You said so.
Obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí, àwọn méjèèjì yìí ń sìn, ìkan ga jù kan lọ, ìkan yìí jù jù kan lọ, but inú àwọn méjèèjì ò bára mu. Inú jìn, inú ṣókùnkùn. And when you look at Jeremiah 17 from verse 1 to 10, ó ṣàlàyé fún wa, ó ní nǹkan tó burú jáì ni, Olúwa fún ara ẹ̀ ló lè díwọ̀n ẹ̀. Ṣó ti yẹ? Then nǹkan tí mo fi ṣàlàyé fún ọ láàárọ̀, ó dàbí ẹni tó lọ sí airport, tó ń bọ̀ láti Amẹ́ríkà, tó wá fẹ́ bá wọn ṣe wedding, tó land ní Friday lálẹ́, tó ní, "Thank God I will be in the wedding hall tomorrow." Lẹ́yìn ìgbà tó máa fi délé, ó gbé the look alike briefcase ló gbé nígbà tára ẹ̀ ò balẹ̀, ó dẹ̀ rú délé ní àjà tẹgbà tó di àárọ̀ ọjọ́ kejì, tó wẹ̀ tó fẹ́ lọ ṣí briefcase, ó wá rí i pé kọ́kọ́rọ́ ẹ̀ ò bá tẹnu ẹ̀ mú. Ah, ó lóun ṣí briefcase yìí gbé, ó dẹ̀ jọ tòun lòun fi gbé o. So automatically, nígbà tó máa fi gbé padà sí airport, kan tó ṣí airport, kan tó ṣí ibi tó ti máa gba báàgì ẹ̀ tó ti gbé padà wá, ó mì pé ó ti miss wedding tí ó wá ṣe nítorí àìfarabalẹ̀.
Ó yẹ kó lọ.
Then kí ló ń rò? Inú ẹ̀ ló jì. Then ẹni yẹn mì pé ẹni tó marry, torí pé wedding yìí ò lè work, tó lé obìnrin yẹn dànù, ló gbé briefcase yẹn padà.
Ṣùgbọ́n àwọn ẹlòmíì tó gbé briefcase náà lọ lé náà wẹ́, ẹnìkan ló máa gbé tèmi náà sọ́dọ̀ Ọlọ́run, ó já. Nígbà tó máa fi débẹ̀ tó sínú ẹ̀, àwọn cups tó lọ order láti China ló wà ń bẹ̀, tó ń fẹ́ fi ṣe Gift fáwọn èèyàn.
Party.
So automatically kò wúlò fún ìyẹn. Ló dàbí obìnrin tó ní wẹ́, mo ti fẹ́ lè, mo ti fẹ́ mọ́ àrùn lọ, ọmọ tó bí jọ mí, gbogbo ọmọ mi, gbogbo ẹyin ọmọ àti gbogbo ẹsẹ̀ ló jọ ti bàbá ẹ̀. Ó mì pé wàhálà ẹ ló gbé for life yẹn, inú dẹ̀ jì.
Inú
So ojoojúmọ́ tó bá ti ń rò kan bí tí wàhálà yẹn ti dìde, á máa rò pé, ah, ṣé mo tún lè bọ́nú ẹ̀ ṣá? So nǹkan tí Dangote sọ, ó ti rí lẹ̀. Tinubu read economics. Another know little more about accounting. Then he has worked in Mobil before. He has worked in any company. Nígbà tí Tinubu govern Lagos State, the first 2 years tí Tinubu jẹ́ governor lọ́wọ́, ẹ̀mí fẹ́ bọ́. But the third year, everything wọn náà là ń gbádùn dàárọ̀ yìí. Ṣé bí Tinubu iná náà ṣe lẹ̀kùn owó mọ́, tó tilẹ̀kùn owó mọ́ ní time Ọbásanjọ́, but ó survive ẹ̀. LCDA ta meet wọ̀nyí, brain ẹ̀ ní. Then state tó fẹ́ create wọ̀nyí, ó máa easy for next year if they didn't finish with it this year. Ẹ̀dẹ̀ wo toilet roll constitution tá ń lò kiri, bóyá ó lè bá wa tó gbé nǹkan tó ń ṣe ní constitutional conference Ọbásanjọ́, Goodluck Jonathan, gbogbo ẹ̀, ká má waste owó yẹn, kókó àwọn sójà, àwọn jọ́ọ̀jì tí kán bá wa ṣe kíni, kán bá wa yànnà náà kí gbogbo ẹ̀ lè jáde. Ó ti pẹ̀lú nǹkan tó wà ní template ẹ̀. Then state kan tó ní kan tóbi, kan tóbi, then gbogbo àwọn state yẹn sìn and wọ́n ti ń rí. Tinubu kọ́ lọ́kùn yẹ kẹ́ máa pariwo ẹ̀, àwọn governor yín ni àbáwọn yẹn wẹ oògùn ní tẹ̀lé fi sọ̀rọ̀ wọn.
Àwọn governor.
Nígbà tí governor Ogun State, òun the sitting governor, òun ra jet, ẹ̀ẹ́dẹ́ lè béèrè pé kí ló fà á. Then àwọn governor wọ̀nyí ló ní jet tó ń fi kóbìnrin káàkiri, kóyàwó níyàwó káàkiri títì, ẹ̀ lè sọ̀rọ̀.
Ẹ sà, reason tá a fi lè sọ̀rọ̀ ni pé ńgbà tí president
Ṣe bẹ́yìn lẹ́yìn governor yín, báwo lẹ ṣe lè sọ̀rọ̀? Yín yọ ni.
Ńgbà tí president ti ra tó ti ra jet, àwọn gómìnà náà láti Emulate ẹ.
Federal government nìyẹn. Ṣebí CBN ra jet, àwọn Soludo ra jet ní time tí wọn náà wọ́n fọwọ́ CBN rà tó ń fi fò lọ sí Àbújá, tó ń fi káàkiri. Tẹ́ kí ló ṣe sí? They use the CBN money to buy jet. They be wasting Nigerian money, not today.
Wonderful.
Then yóò dẹ̀ rántí pé ìkùn tí ọkàn jẹ́ káwọn èèyàn yìí gbọ́n ni pé tí a bá bí ọmọ tuntun, á gbé cord ẹ̀ dání wá. Gbogbo ìdọ̀tí tó ṣe nínú ìyá ẹ̀ ló rántí pẹ̀lú ẹ̀yìn òun ló gbé dé yẹn. Kì í ṣe nǹkan tó lè gbé sílé for 2 days, a máa rùn. Toilet, sálágà àti gbogbo ìpátá tó ṣe nínú ìyá ẹ̀, wọ́n á gé kúrò, wọ́n á lọ rí mọ́lẹ̀. Ó ti bọ́ sínú container kejì. Nínú container kejì yìí kéde, tí a bá ti parí gbogbo ẹ̀, tá a bá ń lọ, a máa tàwọn báyìí, áńgẹ́lì kan láti wọ ọwọ́ wa pé àlàwọ́ pé àmú kúrò nínú ayé.
Àmú kankan lọ.
Lẹ́tà bá máa dẹ́nu container kẹta, ìyẹn nínú sàárè, akọ́lé sórí ilẹ̀, à ń jẹun lórí ilẹ̀, a gbìn nǹkan sórí ilẹ̀, àwa mọ́tò lórí ilẹ̀, akọ́ toilet sórí ilẹ̀, akọ́ gbẹ̀ sórí ilẹ̀. Gbà tó bá yá, ilẹ̀ á ní ṣe ti ready. Then that's all. So àìgbọ́n wa náà ni kí rẹ́ni tí mo jù ọmọdé yìí fún ìyàwó ẹnìkan ní ìjà ọmọ ló dúró tán, yóò pẹ́ kọ́mọ tó ṣubú tán. Ṣó kàn mí ṣá? Kí ló kàn mí kó dúró tó dúró tán? Mi ò dẹ̀ fojú mi síbi mi kí wọ́n kí n máa ka Bíbélì mi kí tó ti dayé wọnú àpáàdì lọ lórí kan tí ò lọ. Ṣé wọ́n ní kí kú sínú kòtò ni? Ṣé kòtò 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 ló wọ́n ní kéèyàn máa rọ́ọ̀lù? Tọkùnrin bá ń ṣàkọ́ǹsì torí ọkùnrin, torí obìnrin ni. Irú àwọn chain tó gbé sí ọrùn yìí ń sìn káwọn àwọn olórí ìṣẹ̀lẹ̀ lè mọ̀ pé agbára pọ̀. Kò tó gbogbo yẹn, kò tó gbogbo yẹn.
Bàbá, mo tẹ̀ ṣe ń bọ̀ ń bẹ̀.
Kò tó gbogbo yẹn.
Mò ń bọ̀ wá síbẹ̀.
Nǹkan yìí ò le tó gbogbo yẹn.
Wonderful.
Èmi ò tẹ́ rí pé mo rí cross sójú rí. Jésù tí ò ní kẹta dẹ̀ fi dára wa dúró ní Sunday tí wọ́n tó jóni mọ́ yìí ń sìn, kò sí kankan bẹ̀. So automatically, máa nǹkan tí Dangote sọ ẹ, ọ̀rọ̀ gidi ní, ọ̀rọ̀ tí a sì máa padà lò náà ni. Ṣùgbọ́n wèrè lè sọ̀rọ̀ bí ènìyàn nígbà tó bá yá o. Tó bá wo obìnrin yẹn nínú ìwé Mark 5 from 21 to 24, ó ní he has been to all physicians, the issue of blood still remain. So automatically, Tinubu learn about the job. He knows the job. He has the onions. He has the pedigree. He knows what he's doing. That's why he was telling them in Lagos, "I know road. Mo mọ̀nà.
Ẹ má fọ̀nà hàn mí, ṣe kí ni mo mọ̀nà kí alàgbà Akíngbòlùgbé àti Buhari àti àwọn bàbàtì kí wọ́n má yọ ra wọn lẹ́nu. Tinubu said, "I know road." Ẹni tó bá ti mọ̀ pé kò tí ì bọ́ sí ẹ, kò tí kò lọ Togo, kò lọ sí Kútọ́nù, kò lọ sí Ivory Coast, tó bá dẹ̀ títí ló bá ti wà ókè, kó máa bọ̀, so kò lè.
Baba, the bridge between the richer and the rationals are too long. How do you advise President Tinubu to bring it closer?
Kò sí nǹkan tó kàn pẹ̀lú bíríìjì. Ìwọ ló kàn sọ òyìnbó bíríìjì. Ṣé nǹkan tẹ̀mí try láti sọ, ó dàpọ̀ ní problem. Ó bá pé mo lè ra, mo lágbára tí mo lè fi ra position fún ẹ, màá fẹ́ rí ẹ kó ṣe governor Ondo State, káwá wo tó fẹ́ pa.
Mi ń ṣe.
Iye èèyàn tó fẹ́ pa àtàwọn èèyàn tó fẹ́ túlẹ̀ àtàwọn tó fẹ́ jẹ lójúmọmọ, ó yàtọ̀ sí Mímíkò tó wá láti Kogi, tó lóun ọmọ Ondo town. Àwọn Ondo wọ́n kàn ganú lẹ̀ throughout his whole time, àwọn ọ̀dẹ̀. Ẹni tó wá láti Kogi, ọmọ tó mọ bàbá Mímíkò mí, oògùn dáadáa ló ń tà kiri. Wọ́n ní tó bá ti lo oògùn tí bàbá yẹn ta Kogi ni, oníṣègùn ni. Tó bá ti tó oògùn yẹn fáwọn tó lọ sájìwélé àjùwẹ́ àtàwọn Oǹdó wọn, àwọn bàbá Sọ̀ní Adé, ìyá Sọ̀ní Adé, tó bá ti wá tó wà wọ́n lóògùn tọkùnrin yẹn takò wá, ìyá lè lọ́kọ náà wọ̀ yìí o, iye ó ti bọ́ ó dàbí àmọ́ mo ti ìmí ti kò mí díẹ̀ díẹ̀, ó ti mímí kò mí, oògùn tó ra yẹn ó mímí kò mí, ló di mímí kò. So bẹ́ẹ̀ mọ̀, gbogbo àwọn tó rù Ondo State, àwọn ìdájì wọn wèrè ni wọn. Even Bọ̀dé George, ó jà, mi ò rẹni tó lè jalè tó Bọ̀dé George.
Ha.
Ṣe ló gbé J5 lọ tó ń load owó, wọ́n load ẹ̀ wá sẹ́kọ̀ọ́. Nínú márààrún, ẹnìkan gba, ó gbé kan lọ sí, ó wà lọ sí border bẹ́ẹ̀, ó wà lọ Kútọ́nù bẹ́ẹ̀. Nínú J5 márààrún, èmi mọ́ sọ fún ẹ. Ẹ kò dẹ̀ tó rántí Òtìkó. Ṣé wọ́n ní ẹ tún wò tún mọ orúkọ yẹn ń sìn Òtìkó padà wá kó wá kó Òtìkó. Kí ni túmọ̀ Òtìkó tó tún wá láti area Cross River, tó jẹ́ governor Ondo State? A ní ìfọ̀kànbalẹ̀ ń bẹ̀ rí. Tún wọlé tó ṣẹ̀kú of recent, Akérédolú, ó jalè ju Buckingham Palace. So ẹ wo gbogbo ẹ, look at the whole thing. Ní ẹ̀ṣẹ̀ wọn béèrè question lọ́wọ́ mi sí pé, question tẹ béèrè ń sí pé the bridge between the máa gbọ́ o.
The poor and the rich.
ó máa gbọ́rọ̀ lálẹ́ yìí tí ọ̀dọ́ epo wà mọ́tò ẹ̀ dẹ̀ níná tó máa ronú délé ni. Ẹ ṣe rí rotten seed, èso tó ti rotten. Ok, wo bí tí ẹ̀wé lè yìí o. Ọmọ tí ó lọ secondary school kò meet up, ó kúrò ní secondary school, wọ́n ní kó lọ kọ́ mechanic, ó débẹ̀, ó ló tún lé. Ó tún kúrò mechanic, ó lọ kọ́ welder, ó ló tún lé, ó tún wá lọ kọ́ aluminium. So aluminium yẹn ló ti rówó jí, torí wọ́n ṣe ń lọ lọ́n rí part wọ̀nyẹn tà. Ó wá dúró tì yẹn. Ẹ jọ sà, ṣé ẹnìyẹn wà láyé ṣá? Mo ti kọ́ sọ̀rọ̀ kan fún ẹlẹ́ẹ̀kan náà, ẹni tó dé láti ìlú òyìnbó tó ṣe briefcase gbé, then ṣé ẹ rántí pé kò meet up wedding yẹn?
Kò meet up.
Ok, nígbà táwọn tó ní airport máa fi dé, tí wọ́n gbélé lọ́wọ́, it is after 12, torí pé ọ̀dọ̀ wa ń bí àká time kún. Tó bá jẹ́ ìlú òyìnbó, tó bá ní 7, 7 is 7, but now 9 o'clock, wọn ẹni tó kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, ó ń wo báàgì ẹ̀, kò lè gbé. Then ìyẹn wà ń bẹ̀. Then ṣe rántí pé orí gbogbo wa ò pé? Wo ẹni tó wà ní Kano, Mohammed, for the age of 31, ó lóun ti bímọ 42. Then kí ni Tinubu fẹ́ ṣe láti bí ìdárín? Wo Matawalle, wo iye ọmọ tó wà lọ́wọ́ governor yẹn, èló lẹ fẹ́ pín fún ní State House? Ẹ wo iye ọmọ tó wà lọ́wọ́ Àtìkù, ẹ mọ iye ìyàwó tó wà lọ́wọ́ Àtìkù. Bátìkù ò bá jalè, kò lè rí bó ṣe rí yẹn. Ó ta property wá, ṣe gbogbo everything. Mo mọ̀ pé nǹkan tó ń dùn ẹni pé ò tí ráyè tí wọ́n bọ̀, tó wá pé ó ráyè tí wọ́n bọ̀, kò ní tó yìí bọ̀ tó wà ọkọ lọ́wọ́ fún ẹ ṣe ká tẹ̀lé ẹlẹ́yà ẹ. Torí kan tí mo tún sọ ni pé tẹ́ bá rí ìrìn àjò àwọn èèyàn yìí nísìn, àgbàdo ẹyọ kan 500. Then kò wá wá láti Òkìtìpupa, kò gbé tírélà àgbàdo kan wá, kò gbé tírélà àgbàdo kan dé Mile 12, kó wá kà ní, kó tiẹ̀ kà ní 300 300. Then kò ka tírélà méjì. Then after 2 weeks, ó tún já míì. Then the first trip was 30,000, 30,000. Then the second one again was 500,000.
Lẹ́nu ọ̀dẹ̀ wá bẹ́ẹ̀, òun ya tírélà ní ọdún tó ń bọ̀, òní ya tírélà. Lẹ́nu oní tírélà yẹn náà tó máa bẹ̀rẹ̀ pé ṣé o lẹ́rù lọ́dún yìí? Then that is it. Then kí ló kan Tinubu pẹ̀lú middle class or no middle class? Kò sílẹ̀ tó kan ẹ̀ bridge tó ń kọ́ náà ló wà ní Maryland. Wọ́n fẹ́ lọ wo bridge Tinubu wà ń bẹ̀. Then Ọ̀tẹ́dọ́lá bridge wà torí òyìnbó, àwọn òyìnbó yìí mí ẹ sọ bẹ́ẹ̀ ni pé so màá gbọ́ nísìnyí. Tó bá wọ àwọn ẹgbẹ́ mi lóde ayé, wọ́n ti bímọ títí títí, ìkébè wọ́n ti parẹ́, bí àyìn wọ́n ti fọ́, wọ́n á wà ní the draft láàárọ̀ lọ́wọ́ Abẹ́òkúta náà níbi tó ti mu three three half gbogbo ẹ̀. Then wọ́n àṣẹ wá dìde lálẹ́, wọ́n ti wá ń lọ sọ́dọ̀ ìyá Fatima. Ìyá Fatima ti kọ́kọ́ lérí àìfọ̀, wọ́n fẹ́ lọ sùn sọ́dọ̀ ẹ̀ mọ́jú, àbí kò yẹ ń sìn? Then tún lọ wo Ìbàdàn, àwọn wọn tẹ ẹran títí látàárọ̀, wọn wá jẹ eegun lálẹ́, àṣàmì eegun. Ìbàdàn dẹ̀kí láìkó obìnrin tó bá wà ní oyún. Wọn láìkó oyún, but wọn láìkó àti kọ́ àti gbóbìnrin sọ́dọ̀ tó má ti dé inú àmà bí wọn. Lẹ́sìn Tinubu ló máa correct gbogbo wọ̀nyí. Then nígbà táwọn èèyàn ń sìn, wọ́n rí àwọn tó ṣe law, àwọn tó ṣe political science, àwọn tó ṣe economics ní Nàìjíríà láti time Buhari títí wá di wákàtí yìí, níbo náà ti ríṣẹ́?
Ẹ sà, when
Nínú ọ̀nà níbo náà ti ríṣẹ́? Then wọ́n ti mọ̀ pé kíní yìí ò tà, kí ló dé tàfi rọrí mọ́? Wọ́n ní road block, then lọ gba àárín street, àwọn rọrí mọ́, ó ló wà ní hold up for 5 hours. Is it normal? It's not normal. A lè dáko. Àwọn ọmọ Núà lẹ́yìn ìkún omi tí ò sí kankan lẹ̀, oko náà dá, oko náà dá o. Then Olúwa ti gbé company lé wa lọ́wọ́ nínú ilẹ̀ láti rí gold. Eléyìí tí Boko Haram fi pọ̀ ní Nàìjíríà ń sìn, governor Èkìtì tẹ́lẹ̀ ló kọ́ sí wàhálà yẹn. Gbogbo nǹkan táwọn lọ́wọ́ fi pamọ́ ní South, gbogbo ẹ̀ ní governor ẹ̀, kí lorúkọ governor?
Ayọ̀ Fáyọ̀sé.
Ah, no, Fáyẹmí. Ó ṣe gbogbo ẹ̀, ló gbé fáwọn Abdulsalam, ló gbé lé wọn lọ́wọ́. Stupid loyalty tó lọ ń ṣe ń bẹ̀ tí ò work, òun náà fi ń wọnú gbogbo Ẹ̀dó, everywhere káàkiri. Wọ́n ti mọ ibi tí mineral yẹn wà, wọ́n wá lé gbogbo àwọn alábúlé yẹn kúrò ń bẹ̀. Dẹ́nẹ̀dẹ́nẹ́ sọ̀rọ̀ middle class. Ṣé middle class náà ló ní kó máa fi jet àti helicopter wọn máa ju ìbọn lẹ̀ fáwọn Boko Haram nínú gbó káàkiri?
Ẹ sà, àwọn nǹkan yìí wà correctable. Ẹ bridge tí mò ń sọ ni wípé ẹ má bínú.
No, àbí ò bá ìjà kò máa dá ẹ lóhùn.
Náà torí ẹ ti ju àwọn ọ̀rọ̀ gbá mi lójú dáadáa.
No, kò tí Mo ṣe kójọ ní.
According to your promise, sir.
Yes, sir.
Just I thank God that bàbá yín ló bí mi, so ẹ mọ̀ wípé mi ní purọ́.
Yes, sir.
Mi dẹ̀ ní jalè.
But ọ̀rọ̀ ló yìí ń ká ẹ lára ju bó ṣe yẹ.
Mo ń gbà mí, mo travel lọ sílé, mo lọ sí Ìyìn Èkìtì, mo rí the level of poverty tí àwọn ènìyàn wà. Ó kọ mí lóminú, ó touch heart mi.
Good.
Now if we see all If we see all these things, sir, and we did not talk about it, ẹ sà, ṣé kó wá máa continue lọ báyìí ni?
Ẹ wá kúkú bínú jòkó sọ́hùn.
Kò sí measure. Even I thank God you are an international man. Mo mọ̀ pé in all the community of the area you have got into, you see the way they were doing things, where how things were normalized and they were in normal state. Now, ṣé a fẹ́ sọ pé àwọn kan yóò wà correctable ní Nàìjíríà ni?
Thank you, sir. Thank you, sir. Ẹ Ọlọ́run á bùkún ẹ.
Àmín.
Tí bá ní kí n béèrè question lọ́wọ́ ẹ̀ ń sọ òní láìkè wọ́n á ní mo tún fi question béèrè question. Church tó ń govern níbi tó ti jẹ́ olùṣọ́ àgùntàn yìí, do you find the place easy?
Kò fi bẹ́ẹ̀ easy náà.
Why?
Ẹ Ọlọ́run líle làwọn èèyàn. Ọlọ́run.
Ok, àwọn wo ló wà lẹ́kìtì tí yà ń jẹ yìí náà? Àwọn Ọlọ́run ike.
Ah, ó possible kí.
Ẹ jọ sẹ, ẹ má jẹ́ ká fa àwọn tí ò lọ. Ní Ọbásanjọ́ farm, àwọn èèyàn ro wọ́n rán aṣọ. A mọ̀ pé èèyàn ní case tiẹ̀. Wọ́n rán aṣọ bẹ́ẹ̀ ni pé wọ́n lóyún tó fi jí ẹyin jáde. Then àwọn iná ló ń befriend security. Then tẹ bá ra feed ẹyin, ok, wọ́n pè bìkan ní kára cake ń bí, wọ́n ṣe cake fáwọn ní wedding ọmọ school. Ìkan nínú àwọn ọmọ ọjọ́ yìí ṣiṣẹ́ ní area abẹ. That was about 4 years ago. Ó kàn dálẹ́ ọjọ́ yẹn, mo jòkó síta ń bẹ̀ yẹn, mọ́tò company yẹn ó gbé wá, ó ń ti pipe bọnú ẹ̀, ó ń fa epo jáde. Wọ́n ní níbo ló ń gbé epo lọ? Ẹ̀ ó ní, "Daddy, owó yẹn, owó bí yẹn kò yóò yàn ṣe gbogbo ẹ̀ mọ́. Má gbé wọ gbà mí o, má gbé wọ gbà mí, kọ́ lọ́ọ́ má bàa dá ẹlẹ́jọ́ o." Ó gbé jáde. Ẹ jọ sà, ṣé òun yóò bá kàn gbé wá sí mímọ́, á sì máa fa epo yẹn ọ̀tí tí wọ́n mú fólè. Tó bá dá bakery lẹ̀ nílùú yìí, Graduate o, undergraduate o, gbogbo ẹ o, ká tó rí 3 months, wọ́n pa ẹ́ lẹ́kún.
It has happened before.
Ẹnìkan wá síbí, ó bá wa pa ẹran. Ọmọ yẹn wá láti ìlú òyìnbó, fẹ́ ṣòkú bàbá ẹ̀. Gbogbo àwọn ọmọ ìyá ẹ̀, wọ́n á pẹran wọn lẹ́yìn ìkúlé yìí. Á lọ pe àwọn ẹlẹ́ran, ẹlẹ́ran kọ̀ọ̀kan, ẹran 10 náà pa ẹran kọ̀ọ̀kan, ẹ̀ tó ń pa ẹran méjì méjì lórí wọn. Mo wá sọ̀kalẹ̀ látòkè láago 1 òru. Mo wá ní ọlọ́lá onísà, ha, nǹkan tó ń ṣe yìí ò dáa. Àwọn ẹlẹ́ran yìí jí ẹran yìí jáde. Wọ́n ní bí làwọn wà pẹ̀lú wọn. Ha, wọ́n jí ẹran sẹ́ẹ̀. So ẹ sà, ẹ mọ̀ nǹkan tó ń ṣe. Òun ni head OPC lérí àyè o. Ó wá wọ dàásíkí, ó so ọ̀já mọ́nú àwọn ẹran yẹn, ó gé ní báńṣí gúngùn báyìí. Ó wá tì bọ gbogbo ọ̀já ríìbù ẹ̀rand, ó so ẹran yẹn mọ́. So àwa lòun fẹ́ lọ mu sìgá ń ta pé ibi yìí jẹ́ church. So mo ṣe sọ̀kalẹ̀ wá, mo ní ẹ̀sà jọ wá mú mi lọ, ẹran méjì tó ti kó jáde àtìlẹ́yìn tó wà lára ẹ̀, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀bẹ tó mú ìlànà máa fi pa ẹ́ bí. Ó ní kí n ṣègùn jẹ́jẹ́. Ó wá wá síbi abẹ́ gọ́tà yìí ní bàṣíà yẹn wà tó ń kó ẹran yẹn sí. Àti fún lówó, a máa fún lówó tiẹ̀. Wọ́n ti promise kó máa gbé ọrùn ẹran yẹn pé wọ́n máa fún ènìyàn nìyẹn. Ní tó bá gbé mọ́ọ̀lù ẹ̀ léèyàn lọ́wọ́ ní Nàìjíríà lẹ́nìí, á wa mọ́tò yẹn lọ́wọ́ kọ̀rọ̀ lérí àbúrò ẹ̀gbá àtàbáràn jẹ àná òun sá fún VIO. Ibẹ̀ ní táyà ti fọ́ lẹ́yìn tó ti fi ṣiṣẹ́ láti aago 5 àárọ̀ tó ti gbé kúrò lọ́dọ̀ ẹ̀ títí di aago 3 ọ̀sán. Á níbẹ̀ náà wà látàárọ̀. Then lẹ́yìn ìyẹn, ó tún wá ní àlè mẹ́jọ pẹ̀lú ìyàwó méjì. Ẹ̀dẹ̀ ní Tinubu láti close gap yìí. Ah, ah, ẹ sà.
Sir, what do we do, sir?
Ẹ sà.
What do we do, sir?
Kí Jésù wá kó wa. Nǹkan tá a fẹ́ dùn nìyẹn, ká kúkú kú, kí Jésù wá kó wa, kí Jésù wá kó wa. Bọ́ọ̀lù àti sórí ẹni tó ń jalè ò lè ṣàìjalè. Ephesians 5 and 4, ó ní ẹni tó ń jalè kó má ṣe jalè mọ́. Kì í ṣe bí ti Nàìjíríà. Mo ní àwọn tó ń bá mi ṣiṣẹ́ wá bá mi bí báyìí pé ẹnìkan wà tó ń ṣiṣẹ́ láláúsá pé ó lè máa ta diesel fún wa ní yellow keg.
You said so.
Yes.
I remember.
Mo ní, what? What? Ká máa ra diesel aláùsá ta generator ń bí? I can't do it. I will never. Because the Lord said in Deuteronomy 28, 1 to 4, only I will surely make you the head and not the tail. People are not patient again. Níbi téèyàn ti ń bá girlfriend yẹn sùn tán, tó dẹ̀ ti mọ̀ pé alẹ́ yìí ni ọmọ yẹn máa kúrò láyé, ó fẹ́ gọ́mú ẹ̀ méjèèjì àtọ́jú ara ẹ̀. Ẹ jọ sà, kí ni Tinubu fẹ́ ṣe sẹ́lẹ̀ yìí? Kí ni Tinubu fẹ́ ṣe sẹ́lẹ̀ yìí? They are so mean. Nígbà tó ń dẹ̀ bèrè lọ́wọ́ ìtàn mu lábẹ́òkúta, ó ní ìwé daddy òun ni pé wọ́n ní tóun bá ti jó ọmú ẹ̀, jó abẹ́ ẹ̀, jó orí ẹ̀, òun á máa fi mẹ̀kọ́ pé owó máa wá ènìyàn.
Ha!
Then ṣé gọ́ọ̀mẹ̀ntì lélẹ̀ sà? Then Mẹ́kà tó ń lọ yìí sí, kí ló rò ń lọ kọ́ wa? Kí ló rò tó ń lọ kọ́ wa? Then mo ti ibi mo sọ fún ẹ ní Mẹ́kà lẹ́ẹ̀kan pé ẹran tó ń rí ẹ̀kan lọ mass burial làwọn ará Ọ̀yọ́, àwọn ará Èkìtì, àwọn ará Oǹdó tó lọ ń sè fáwọn tó wá. Wọn ò jẹ́ kó dẹran yẹn nù, wọn á lọ kẹran yẹn, wọn máa sè é. That's what they do in Mecca. Àwọn èèyàn ń dìde láti bí lọ sí Mẹ́kà lọ ṣàṣẹ́wó. Ẹ̀dẹ̀ ní Mẹ́kà, Mákà Mádínà ni o. Nígbà téèyàn bá tẹ̀bẹ̀tẹ̀ bá tún báàgì àwọn tó lọ Mẹ́kà, tàrí jàlámíà, tàrí gbogbo ẹ̀, tàrí mọ́kólé, tàrí ìgbàdí, tàdẹ̀ tún rí ẹ̀ ẹ̀ tàbá nà ẹ́ lóògùn tí ò ní ẹjọ́ sà. Ṣé wọ́n fẹ́ lọ jà wọ́ọ̀ níbẹ̀ ni? And these are the things. Is it government? No, it's not government. Dẹ́bàdẹ̀ wọ oníyẹ̀yẹ́ làwọn tó jówó ìjọba ṣe borí Madueke ń sìn. Ojú ti yọ jáde gidigidi.
Madueke.
Yes, cancer yẹn ti mú. Ta ló jówó Nàìjíríà tó lọ scot free? Dárúkọ mẹ́ta. Abacha, dárúkọ ẹ̀. Mamman Vatsa, dárúkọ ẹ̀. Ẹ̀rù Òbodò, dárúkọ ẹ̀. Then bàbá tó lọ tó ń ro àmàlà, tó ń fowó tó bá gbà láti Àbújá tó fi ń ra àmàlà fún wọn Ìbàdàn, Adédìbú, níbo ló gbà sí? Àwọn olówó tó lò mọ owó tì mú, níbo ló wà ń sìn? Ilé táwọn lọ́wọ́ ń gbé yàtọ̀ títí ilé takítọ́lá ń gbé náà. Ṣé bí kò ló gbọ́n kó tàdíkùn lára Akíntọ́lá sọ? Wọ́n ní kí kàkà kíkì ní ṣàkàkọ̀ ẹkùn olúkúlùkù á máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn youth wọn yóò ráyé wá, wọn ò gbádùn. Ṣé gbogbo àwọn tó ń fi sí gọ́ọ̀mẹ̀ntì náà? Ṣèbí di méjì Bankole was a youth when he was in the House of Assembly. Tambuwal was a youth. Ṣebí ọba Ọbásanjọ́ ló jẹ́ ká mọ El-Rufai.
Ó rántí nǹkan tí El-Rufai ṣe sí the Christian governor in Kano, in Kaduna State. It was rubbish. They killed the man. They brought the jet down. And look at what's happening in Southern Kaduna and Northern Kaduna. Then wọ́n nǹkan tó ń ṣe ní Benue yìí ń sìn. Then níbo làwọn Boko Haram yẹn ṣe wá ṣe wọ́n mọ̀ wọ́n náà. Then kí ni role David Mark ní Benue? What's he doing there? Is he not an ex-general? And they work in House of Assembly. If they can allow Boko Haram to be in the House of Assembly, be in Senate, be in local government, if a governor can be harboring, doing meeting with Boko Haram, what do you expect Tinubu to do? What do you expect Tinubu to do? Then ìwọ tó ń bèrè question lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́ má bínú sà, ọkùnrin mélòó lẹ bí sà?
One.
Ẹ tí ìdàgbà jẹ́ tó lè lọ sójú ogun o, tẹ bá mí ní ẹ.
Mo múra lẹ̀, mo múra lẹ̀.
Cross yìí náà lẹ́kọ̀ọ́ máa fi sí ara lọ.
Mo múra lẹ̀ sà.
Ẹ wá wo bí mo ṣe máa gbóyin lẹ́sẹ̀.
Mo múra lẹ̀ sà.
Gbogbo wọn à ń sàpamọ́ sílé.
Mo mọ̀.
Ẹlẹ́ni ẹ̀la afẹ́ defeat Boko Haram.
Ẹ kọ́ mi
Ọmọ mélòó ni wọ́n fẹ́ múlẹ̀? Ṣé o ti bímọ ń ti ẹ̀ ń ṣe interview kiri? Ṣé ẹ ti rí ẹ ló fẹ́ mú, ṣé o fẹ́ kọ́ ẹ ló fẹ́ múlẹ̀ kó wá lọ wá? You see, gbogbo wọn tó ń béèrè yẹn, if Nigeria is going to be better, it's from individual homes. Tó bá wọ̀ wọ́n tójú mi rí lórí church ń bí nígbà tí àwọn àgbà méje obìnrin bá tí wọ́n kú pancake tó ń bọ̀ church ní Sunday, tí wọ́n kú powder tó ń rú bọ́lọ́ bí ẹni tó tẹ tear gas sí lójú.
Wọ́n lé wọn padà ní church mi ni.
Ṣẹ́sà, ṣé wọ́n fẹ́ wá bá Jésù sùn bí ni?
Kò yé mi.
Bíbélì lásán wọn ò gbé. Tó bá wo yánìkì tó wà létí wọn, ó dàbí ti Jésù bẹ́ẹ̀.
Kò yé mi.
Ṣé lójú wọn kọ́ná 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 bí ẹni tó tán ṣe recruit ní Biafra? Ṣé yẹn ò sí lọ́dọ̀ yín lọ? Wàhálà wà nígbà tó obìnrin lọ sí ṣọ́ọ̀ṣì tó ṣe sẹ́ni mẹ́sẹ̀. Ṣé Tinubu tún nìyẹn? Ó mọ nǹkan tó jọ àwọn Adébóyè rí, Oyèdépò rí lọ́wọ́ ọ̀dọ́ àwọn yẹn ń gbà wọ́n mọ́ra. Tó bá ti ṣẹ́jú sí wọn, tó ti di fújì gàbì olúwo di wọn òdìrí gíma. Àwọn yẹn máa tètè gba oyè tó bá dọ̀dọ̀ àwọn Adébóyè àti Oyèdépò. Àwọn náà máa gbòtẹ́ẹ̀lì fún London, àwọn yẹn ló máa kọ́ land káwọn Oyèdépò tó débẹ̀. Ṣé ẹ rí gbogbo ẹ̀? À ní láti tanra wa. Ẹ sà, ọwọ́ wa ló kù sí.
Bàbá, Jésù wípé nígbà tí n bá padà dé, èmi yóò há àbá gbàgbọ́ láyé bí?
Jésù pàápàá ò fara rí kúrò ń bí. Question tí Jésù sọ yìí kò ṣe ìlúkulù pọ̀jù fún Jésù. Tó bá wo bẹ́ẹ̀, báwo lẹ ṣe Luke 23 lọ́wọ́ kan tí Jésù sọ ń bẹ̀, Luke 21 and 23, ó ní tí cup yìí bá lè kọjá, but máa yí òdà lóhùn náà ọ̀n tí tó ń pa nípakúta, wọ́n lu Jésù, ẹ̀jẹ̀ ń jáde nímú àti tiẹ̀.
Ṣé òótọ́?
Ẹni tí ò ní girlfriend, tí ò kọ́lé, tí ò ralẹ̀. Jọ question tó béèrè yẹn ò tẹ́ ṣe tèmi, fi Jésù lẹ̀.
Bàbá.
Jẹ́ kí Jésù wà mí tó wà.
What is so unique about Celestial Church of Christ? I found you in Celestial. You are happy. Oh my God. When I look around, I find you are happy. You are a nice and a happy man. Sir, what makes you happy?
Ṣé wọ́n fọ́ sí happy mọ́ mi ni?
What makes What makes Celestial unique, sir?
Orí happy lára mi ni.
Unique. I saw uniqueness in Celestial. What makes it unique, sir?
First Corinthians 15 verse 40.
40. Ara tí òkè ọ̀run
Only there are terrestrial
Ó ní ara tí òkè ọ̀run bẹ.
Ara tí ọ̀run ń bẹ pẹ̀lú. Ọ̀tọ̀ ní ògo tí òrùn, ọ̀tọ̀ ní ògo tí òṣùpá. Ìràwọ̀ sì yàtọ̀ sí ìràwọ̀ ní ògo.
Yes, you are right. Because it said from that 14, from 26, 26 to 30, 34.
14 àbí 15?
15.
It's from 15, 15 to 44.
Chapter 14, from verse 26. Yeah.
Ǹjẹ́ ìyá ti ṣe, ará, nígbà tí ẹ̀yin péjọpọ̀, tí olúkúlùkù yín ní sáàmù kan, ẹ̀kọ́ kan, èdè kan, ìfihàn kan, ìtumọ̀ kan, ẹ máa ṣe ohun gbogbo láti gbéniró. Bí ẹnìkan bá fi èdè fọ̀, kí ó jẹ́ ẹni méjì, tàbí bí ó pọ̀ tán, kí ó jẹ́ mẹ́ta, àti èyí ní ọ̀kọ̀ọ̀kan sì jẹ́ kí ẹnìkan gbùfọ̀. Ṣùgbọ́n bí kò bá sí olùgbùfọ̀, kí ó pa ẹnu rẹ̀ mọ́ nínú ìjọ.
Má jẹ́ ká fa nǹkan tó sórí, bóyá mi ò lè sọ pé igbó wà nù kan tó ń bí mi. Ṣe rí, afọ́jú ló ń rúùlù sẹ̀lẹ̀ lọ́wọ́ ń sìn. Àwọn dẹ̀ ti bú wa pọ̀ ṣọ́fà wọ bàtà. Uniqueness àrí náà dá ń sìn. Then oyè tá ń jẹ wọ̀nyí, níbo ló wà ní Bíbélì? Mother Celestial, Grandmother Celestial, ọmọ 31 years.
Tó ṣẹ̀ wọlé ọkọ̀ tó àwọn tó jòkó wọn yìí sìn. Nígbà tó bá máa rí gbogbo oyè wọn lọ́tún la, wọn náà ti di Mother Celestial. Ṣé Mother Celestial yẹ kó máa ṣe period lórí ìjòkó yẹn? Wọn láàrí lára àwọn àgbà méje, kí ló dé? Wọn ní kó sẹ́yìn àgọ́. Too bad, too barbaric. We are not happy with the situation in the church. This is just, it's a chaotic situation. Nígbà tó ní question tó bèrè, ó dàbẹ́ ni ká fẹ́ kúrò lákùrẹ́, coastal bus, kí wọ́n pè Èkó, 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 tí gbogbo èèyàn wọlé. Then conductor gbowó, ó tẹ̀ gbowó tó ní ká wọlé. Wọ́n ní driver dà? Pàtó máa lọ mú driver wá, driver bẹ̀rẹ̀ sí fi gí trace ọ̀nà bọ̀. Wọ́n ní driver dà? Wọ́n ní driver ló ń bọ̀, pé àtọ́ bá ti jòkó sí gbogbo ojú tí òríran máa kó kedere ló máa rí. Ẹ sà, èmi ò rí dógba change o sórí orí tí bá fi fọ́ glass mo ti délẹ̀. So then ìyẹn ni problem ta ní sìn. Ẹ sà, ó ní báwo la fọ́jú yìí ṣe fẹ́ fọ̀nà hàn wá? And when you look at the book of Leviticus 17, 18, 19, 20, ká gbogbo ẹ̀. And when you look at the book of Numbers, Numbers 21, 22, 23, if a camel can see, if a donkey can see, it's too barbaric, sir. Only is unique. Kí ni túmọ̀ unique? Àbí unite lẹ́fẹ̀ẹ́ sọ? Ah, kí ló unique ń bẹ̀? Onínú mi dùn. Ṣé sí ìyà? Ṣé mo ní salary? Mo ti wà ń bí for 30 years. Nobody gave me salary. Àfi káwọn ọmọ ìjọ tó wà máa gbá mi. Gbogbo body yìí ò wá òkè, wọ́n ti fẹ́ gbá mi pa. Ah, gbogbo èèyàn tó ń béèrè. Ṣé o fẹ́ kí n fẹsẹ̀ rìn lọ sọ́run ni? Ah,
Bàbá.
Ọmọ yẹn tó ń fi rẹ̀ pọ̀, mo fi tó fi rẹ̀ pọ̀ sí mọ́tò ẹ̀. Ìwọ owó ń wọlé fún ẹ káàkiri káàkiri, blogger àti bítọ̀ ń gbogbo ẹ̀. Ọmọ yẹn tẹlifíṣàn ló kù kó dálẹ̀ ń sìgẹ́. O fẹ́ fi mí wé ara ẹni. Ah, Jesus.
Bàbá.
Malachi 3 from 16. Ní 18 yẹn ló ní àwọn tó mọ ìyàtọ̀ láàrin ẹni tó gba Ọlọ́run gbọ́ tí ò gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ wo àwọn olùṣọ́ àgùntàn, wọn ní salary. Àwọn olùṣọ́ àgùntàn tẹ́lẹ̀ ò ní salary. Nìkan wá lánàá bíi ọmọ ìfẹ́ ṣe appendix, 150,000 péré kò ní. Iye tó wà lọ́wọ́ mi lánàá mo ti kó fún. Tó bá di Monday tí báńkì bá tún kó open, máa kó fún ká lè save life ẹnìyẹn. Lẹ́yìn kí lòun wá débẹ̀? Ó bá dẹ̀ wọ àwọn olùṣọ́ àgùntàn sẹ̀lẹ̀, wọ́n lè bóbìnrin sùn kú. They are so terrible. Àwọn olùṣọ́ àgùntàn tẹ̀lé burú gan o. Wọ́n lè bóbìnrin sùn kó gbàgbé orí ẹ̀, kó gbàgbé mítà orí ẹ̀.
Ha.
Àwọn ọ̀tí ẹ̀ cut according to their size. Ìwọ ló bẹ̀rẹ̀ question játijàti náà. Kò easy fún wa náà. Ah, àlẹ́bí àlára àríbì kankan. Wọ́n lọ́wọ́ àwọn ìyàwó wọn, gbogbo igbá ìyàwó ti gbẹ, wọn ò ní jẹ̀mí. Ah, nígbà tó olùṣọ́ àgùntàn bímọ mẹ́fà, méje, méjọ, ó fẹ́ pàjẹ́ ni. Nígbà tí wọ́n rí bí lọ, àwọn obìnrin ìyàwó wọn wọ pátákẹ́. Yes.
Bàbá.
Ṣé àyíká náà jọ wà? Nígbà táwọn èèyàn bá wá, kí ló fẹ́ kàn ṣe? Wọ́n máa wojú ara wọn nígbà tó kó wọn òkú. Ṣebí màmá yáàdì lẹ pé títí yáàdì máa fi wó.
Bàbá, thank you very much, sir.
Ẹ má worry.
Ẹ ṣé, bàbá.
Thank you, sir.
Ẹ fa eléyìí tí tó afẹ́ agbúdọ̀ máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ah, no, no. Ẹ ti lẹ́ẹ̀ máa lé wa lọ lẹ́ẹ̀kan.
Kí ni wọ́n rò débẹ̀?
Bàbá, bàbá, thank you very much.
Ó ṣe máa lọ tí kí mi.
Ó jọ mí lójú gan. Ah, ó jọ mí lójú, ó jọ mí lójú. Ah, ẹ̀yin èèyàn wa gbogbo lórílẹ̀‐èdè ayé, bàbá wa Marcus àwọn lẹ̀ ń gbọ́ tó ń sọ gbogbo ẹ̀ bó ṣe lọ yìí.
Ìyá yìí pọ̀ jù.
Ha! Ẹ torí bàbá, ohun tó jẹ́ ká sọ̀rọ̀ ni pé a rí pé ẹ̀yin yàtọ̀, ẹ̀ yàtọ̀, ẹ̀
Mi ò yàtọ̀ mọ́ mu mọ́ra.
Bàbá, pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn yìí, ah, ẹ wo nǹkan tó wà lẹ́yìn yìí kẹ́ bàbá. Ah, ah. Bàbá, ẹ wo gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ wo ẹnu lẹ̀kẹ́ ẹnu ọkọ̀.
Ẹ̀sà kí tó ṣẹlẹ̀ kì í ṣe ní lọ́lọ́run ṣe wọ̀nyí. Báwo eléyìí mọ́ mi mọ́ bóyá mo sì jẹ gbèsè o mọ̀ ṣé rí kò sáyà kò sọmọ mi irú àná sí mọ́sùn mú mi lẹ́sẹ̀ ṣe ni mo wọ́nu yàrá bíi màlẹ́kà bíi ìjàpá. Ó wá ní kí wá jí láàárọ̀ pé mi ò máa ti jẹun látàárọ̀.
Ha. Bàbá, kí wàá ní advice yìí fún gbogbo olùṣọ́ àgùntàn pátá?
Bóyá ká tiẹ̀ fi iṣẹ́ Olúwa lẹ̀ ká wá bí lọ. Tọ́lọ́run bá kọ́lọ́run ṣiṣẹ́ ẹ̀ fúnra ẹ̀. Ṣebí wọ́n ní the way of the Lord is mysterious. Ìyà yìí pọ̀.
But bàbá, ẹ ṣé sà.
Ṣebí wọ́n fúnra ẹ̀ mọ̀ akọrin tó wà ń sẹ̀lẹ̀ ń sìn ó jalè ju kọ̀lọ̀kọ̀lọ̀ lọ.
Nígbà téèyàn fẹ́ téèyàn jọ̀gá akọrin tó ní ìyàwó méjì, kí ni ìjọ lè ṣe? Ìjọ dẹ̀ rí 20,000, 50,000 láàrin Sunday. Then báwo la ṣe fẹ́ ṣe lórí ìyá? Then ó dìgbà tí ọ̀gá akọrin bá tún mic tà, tá pé hello, hello, test, tí ò test mọ́, la máa mọ̀ pé wàhálà ti wà. Then nísìnyí, tẹ́wájú wo gbogbo nǹkan tó wà ń bẹ̀, ṣé nínú pẹpẹ lọ́hùn náà, ṣé làwọn àgbà ń lọ tó ń bọ̀ tó ń garí wo owó tí wọ́n dá àwọn fáfá 200 tó ti kàbùkù lọ́wọ́ ọlọ́kadà? Nísìnyí wọ́n ti fi 1,000 sí 1,000 ní kórè ń ṣẹlẹ̀ àwọn pé àwọn àdènà ń jówó. Ẹ sà, kò sí kankan bẹ̀, church ò lówó o, ṣe bó gírí ní church. Then when you look at the book of Ezra 3 verse 10, 11, 12, 13, 14, ó ní àwọn ògo, àwọn tó rí ògo tì ṣáájú, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí sunkún.
Pé ògo lè kẹyìn.
Ìyẹn lè dàbí tìṣáájú ni, ó ní kò lè rí bẹ́ẹ̀. Then wọ́n kan tó ṣẹlẹ̀ ní Daniel 1 verse 8, Daniel 2 verse 16 to the end, Daniel again 3:16 to the end, then Daniel 4, Daniel 5 1 to 10, then Daniel 6 verse 1 to 10. Wọ́n tún lóòótọ́ jù. Then when you get to the book of Acts of the Apostle 5, Acts of the Apostle 5 and Acts of the Apostle 6, wọ́n orú kan nínú àwọn olùṣọ́ àgùntàn, kí ló ṣẹlẹ̀? Then wọ́n kan náà tó sọ fún wa ní Second King 4 and 5, ó ní ọkọ mi ìkan nínú bí iṣẹ́ Olúwa yìí náà ló ń ṣe tó fi ṣàìsàn tó kú dànù ní àwọn táyáwó lọ́wọ́ ẹ̀fẹ́ wa.
Ìkan nínú àwọn ọmọ wòlíì ké bá Èlíṣà wípé, ìránṣẹ́ rẹ ọkọ mi kú kú, ìránṣẹ́ rẹ sì bẹ̀rù Olúwa, àwọn onígbèsè sì wá láti mú ọmọ mi méjèèjì ní ẹrú. Èlíṣà sì wí fún pé, kí ni èmi ò ṣe fún ọ? Wí fún mi, ìwọ obìnrin yìí, kí ni ìwọ ní nílé? Ìránṣẹ́bìnrin kò ní nǹkan ní ilé bí kò ṣe ìkòkò kan.
Òṣìṣẹ́ Olúwa ẹgbẹ́ àti pàdé. Ó ní kó tún lọ máa tòróró.
Òun wípé, lọ, kí wọ́n kí ó sì yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri àti ìkòkò òfo, yá wọn, kì í ṣe díẹ̀.
Kó lọ máa
Nígbà tí wọ́n bá sì wọlé, kí wọ́n kí ó sì sé ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dá a sínú gbogbo ìkòkò wọn nì, kí wọ́n kí ó sì fi èyí tí ó kù sí apá kan. Ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì sé ilẹ̀kùn mọ́ ara rẹ̀. Àwọn ọmọ rẹ̀ sì ń gbé ìkòkò wá fún un. Òun sì dá. Ó sì ṣe, nígbà tí ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé, tún mú ìkòkò kan fún mi wá.
Má fi yẹn lẹ̀ jàre, yé òróró la fẹ́ jẹ ní time yìí ni. Tòróró, òróró, ṣé òróró nìkan ni ọ̀rà ní? Ṣé ẹnì kan tẹ̀mí sọ? It's just very simple. Tó bá wù ẹ́ kó gbọ́, bá wù ẹ́ kó má gbọ́. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọ̀nyí, eléwèlé ní ìwọ kan tó sọ fún bàbá Professor Adéyẹmí. Professor Adéyẹmí is one of the greatest man in Celestial Church. Nobody is greater than him. And now and ever, nobody can ever be greater than Odeyemi. Ó ti rẹ̀ ń sìn, ó wà lọ́nà Abẹ́òkúta ń bẹ̀ yẹn.
About 90
He's about 93 years old or 94. Nígbà tó lecture títí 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 tí Bible college, Bible college, Bible college, ó pàdé àwọn olùṣọ́ àgùntàn káàkiri, àwọn young young olùṣọ́ àgùntàn. Ah, nígbà tó ń rí bàbá, bàbá náà, lágbájá, mo gbọ́ wàásù ẹ̀gẹ̀, báwo ló ṣe ṣe báyìí? Ah, wọ́n ní, "Daddy, nǹkan tó kọ́ wa ní seminary, ìdàbá ní ká máa dúró lórí yẹn, àní ló ń jẹjẹ o, a máa ta ẹ̀sà àti belong o." Wọ́n ti join ògbóni, wọ́n ti lọ gba ifá, wọ́n ti lọ ṣe gbogbo ẹ̀ lọ́wọ́ abẹ́ pẹpẹ Celestial àti Kérúbù ń sìn. Celestial ẹ̀sìn tó dáa díẹ̀ lọ́wọ́ àwọn Kérúbù. Gbogbo ẹ̀yìn wọn ti gé sí méjì méjì, bẹ́ẹ̀ ni pé wọ́n l'accident lórí ọ̀kadà. Ẹ̀yìn wọn dúró róró tó ti fi jọ́ṣẹ́, tó ti fi jẹ àṣẹ. Hardly ló lè rí olùṣọ́ àgùntàn Kérúbù tẹ̀yìn ẹ̀ máa fún báyìí. Ríṣiríṣiríṣi Ọlọ́run dẹ̀ tó wá fi èṣù bá wa jà, tó bá wí àwọn obìnrin oníkebè ńláńlá ńlá táyé ti kọ̀, tí àwọn olùṣọ́ àgùntàn gbé mọ́ra lẹ́kọ̀ọ́, ah, dẹ̀ǹdẹ̀búlà ló yẹ ká pè. Mẹ́jọ àti ẹ̀ mọ̀ pé ìṣòro ń ṣe wá, àpẹ́ gbàgbéra.
Ẹ̀yin ènìyàn wa jákèjádò orílẹ̀-èdè ayé, àwọn bàbá wa ìlú mọ̀ọ́ká, òjíṣẹ́ Ọlọ́run alààyè ni Prophet Dr. Marcus Tibetan.
Máa yí burúkú O.
Àwọn ni a ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn láti àárọ̀.
Ó ní Celestial pàrọ̀
A ṣe kudos sí wọn bí ẹ ṣe wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá lọ sí ìpele comment section, kẹ́ ẹ bá wa máa sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí sí, bó bá ṣe ń rí létí yín. Ẹ jẹ́ ká máa gbọ́ ẹ kí àwa pàápàá lè mọ̀ wípé yes, we are on the move lórí ohun tí à ń ṣe wọ̀nyí. Bàbá wa, a dúpẹ́ púpọ̀ fún àwọn ọ̀rọ̀ ìyànjú èyí tí ẹ fún wa àti bí orílẹ̀-èdè Yorùbá ṣe máa lọ sí iwájú.
Mo rò pé ó yẹ ká sọ díẹ̀ nípa ẹ̀, ṣùgbọ́n tẹ́ bá padà dé nínú ìrìn àjò yín lórúkọ Jésù Kristi, à á sọ̀rọ̀ nípa ẹ̀, torí pé ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. Yorùbá as a person, as a nation, mo rí i pé ìlú tó dára, ìlú òkè lẹ́tù lójú tí ó yẹ kí gbogbo wa wà nínú ẹ̀, ká máa yọ̀ nínú ẹ̀ lénìí, ká máa jẹ́. Ṣùgbọ́n àwọn jẹgúdújẹrá, wọ́n ti ṣe kíni, wọ́n ti ṣe bó ṣe wù wọ́n. Mo fẹ́ kẹ́ gbàdúrà ṣókí fún èyí tí ṣe ilẹ̀ Yorùbá.
Wàhálà mi ló tún wáyé o. Ṣé rí níbo nílẹ̀ Yorùbá wà nísìn? Ṣé ibi táwọn Ọ̀ọ̀ni, àwọn Olúwo, àwọn rádàràdà wọ̀nyí wà yìí ní ilẹ̀ Yorùbá? Àwọn ọba ti bẹ̀rẹ̀ sí kú, àwọn ọba 16 ló máa kú before the end of October o. So káwá mọ àwọn tó bá kú sórí ilẹ̀ Yorùbá o. Ṣebí àwọn ọba kan náà mú lọ́nà Ṣàngó tó yẹ pé ajagun gbalẹ̀ tó wà lẹ́wọ̀n nílàró ń sìn. Ṣé àwọn Yorùbá náà nìyẹn? Ṣé àwọn ilẹ̀ Yorùbá tí ò túmọ̀ Ifá àti tí Ifá tó ti ń lọ dífá láti ilẹ̀ òkèèrè wá, tọ́ba ilẹ̀ Yorùbá ti ń ṣẹ̀wọ̀n lu òyìnbó ń sìn, tó wá kí lórúkọ ìlú tiẹ̀ tó lọ gbowó COVID, tó ń ṣe yàlà yòlò lérí area, kí lórúkọ máa yìí, ọba area ibi tí Babalọ́lá ti wà yìí ni.
Kwara State.
Náà lérí orí bí area òkè ẹ̀rí máa area ọ̀nà.
Ah, oh my God.
Kí lorúkọ kábíyèsí? Wọ́n ti straight for trial.
Mo gbọ́ nípa ẹ̀.
Ó ń lọ jail ń sìn.
Mo gbọ́ nípa ẹ̀.
Wọ́n pọ̀ bá káàkiri bẹ́ẹ̀. Kí lọ́ba, iṣẹ́ wo lọ́ba ń ṣe? Báwo nínú èṣe èèyàn ṣe ń dùn àtijọba? Bẹ́ẹ̀ ni pé wọ́n arrest ẹ̀, wọ́n fi handcuff sí ẹ lọ́wọ́ ni. Ṣebí ilẹ̀ títà yìí, ẹ̀ẹ́dẹ̀ rántí pé ó sọ pé tolúwa nílẹ̀ So that is it.
àti ẹ̀kún rẹ̀. Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Ká tó máa ṣẹnu bó ṣe wà, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ pé gbogbo ìgbà, gbogbo ọjọ́ tí a bá dé ọ̀dọ̀ yín lẹ máa ń fi àyè gbà wá. Ọba tó fààyè gbà yín kò ní padà lẹ́yìn yín. Ẹ ṣé bàbá, thank you very much, sir, thank you.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.